We need to support that man no matter what. Àwọn kan wá sínú justice for Mohbad, wọ́n wá make living. Àwọn kan wá sínú justice for Mohbad, wọ́n wá jẹ́ èèyàn ni. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn tó fẹ́ control bàbá Mohbad tí kò gbà fún wọn. Bàbá Mohbad ti ṣubú níbẹ̀rẹ̀, ṣùgbọ́n nígbà tọ́lọ́run ti wá gbé dìde padà, tó ti rí àwọn èèyàn lẹ́yìn, kò lè ṣiṣẹ́ mọ́. Ìyẹn ni irú àwọn èèyàn tẹ́ ẹ̀ ń rí tó ń sọ̀rọ̀ bàbá Mohbad láì dá yẹn. If truly, truly, tó bá gbé justice for Mohbad dání, is a long ride, and keep praying kí magistrate kó charge case yẹn sí higher court. Coroner inquest wọ́n fi máa ń dẹjọ́ rúbọ, wọn lè rí fìdá tí Mohbad rú. Support òun la need láti máa fún bàbá Mohbad, and that support we must continue giving him no matter what. No matter, that man is so confident to the extent that ẹ gbé jáde tí mo bá ní kọ́lọ́fín nínú ikú ọmọ mi. Ó ní kẹ́ ẹ gbé jáde, àní rí ikú ọmọ o, ẹnì kọ̀ọ̀kan ní wà ní rí ikú ọmọ. Ẹ má fọmọ ṣépè fúnra yín. Ẹni tó bá fọmọ ṣépè fún ọlọ́mọ, kó bẹ̀rù Ọlọ́run lórí ẹ̀. Mi ò lè gbàdúrà fọ́tá mi orí ikú ọmọ láyé. Ìwọ ni máa fèsì tá a máa gbé wọ mi ń báyọ̀ jà débi ọmọ o. Máa tún máa pa àwọn ọmọ ẹ ní ọkọ mi sweetheart, tó bá jóbìnrin ọkùnrin ọkọ mi. Ṣùgbọ́n ìwọ ìyá yẹn tájọ́ ń jà yẹn, wàá mọ̀ pé mo ń bẹ̀ jà. Èmi ò tẹ̀ ń jà tí mi ráyè yẹn. Ayé mélòó ni mo sì máa mo jẹ́ tí mo sì máa sọ pé jà pẹ̀lú yẹn? Ẹ má fọmọ ṣépè fún anybody. Sad experience ni kí màjèsí tójú òbí rọ̀run. Sad experience ni, no matter what. Ẹ má fọmọ ṣépè fúnra yín. Ẹni tó bá fọmọ ṣépè fún yín, adápadà ń tọmọ wú lọ̀rọ̀ ẹ̀. Simple. Kò lè bá yín níwọ̀n bá tẹ́ ẹ̀ bá ti ru bí tẹ́ ẹ̀ ṣèkà fọmọlàkejì yín rẹ̀. Orí nǹkan yẹn mo fẹ́ kẹ́ máa dúró sí. Mi ò like kéèyàn máa fi ọmọ ṣépè fún yàn, mi ò fẹ́. Ṣé torí bàbá Mohbad rẹ́rìn? Ẹkún àràmọ́jú ní bàbá Mohbad ń sàn torí pé ó rẹ́rìn. Ọmọ tí ò ní rí mọ́, àwa rí wa rí pè rán níṣẹ́ tí wọn ayé òde nígbà lọ́wọ́ wa lágbára Ọlọ́run. So please, ẹ jẹ́ kí gbogbo wa calm down, ẹ jẹ́ ká ṣe sùúrù. Ṣe rí sù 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 adìyẹ yẹn á sù á sù gbogbo wa. Ẹ calm down, ẹ jẹ́ ká calm down, ẹ jẹ́ ká máa bá bọ̀ bá ṣe ń bá bọ̀ yìí. Ẹ máa rí ipò máa yọrí sí rere. Ẹ má yẹ ká attack ara wa mọ́. Tá a bá sowọ́pọ̀ tí gbogbo wa jọ ń ṣe, a ti mọ àwọn semi anti-justice, a dẹ̀ mọ àwọn tí ò fẹ́ justice rárá, a dẹ̀ mọ àwọn tó fẹ́ justice ṣùgbọ́n ọ̀rọ̀ ẹnu wọn le bíi Papariano. Ó fẹ́ justice ṣùgbọ́n ọ̀rọ̀ ẹnu ẹ̀ le. Mi never pè láti justice tó mọ̀ pé ó fẹ́ justice. Àgbékalẹ̀ ọ̀rọ̀ ẹ̀ ló le. Ẹ̀rí pé òun nìkan mo dárúkọ ẹ̀, mo mọ̀ pé ó fẹ́ justice. Àgbékalẹ̀ ọ̀rọ̀ ẹ̀ ló le ni. So ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká attack ara wa. Téèyàn bá wá sórí platform kan ṣe gbogbo bàbá, ẹ jẹ́ kó ẹni ẹ̀mí submission ẹ̀. Ẹni tó ní platform ògo, wọ́n ti mọ̀ pé zero tolerance ní platform Jókèmù, so wọ́n ti mọ̀ pé wọn ò lè ever gbé ìṣinṣin sára bàbá Mohbad ń bí báyìí. So justice for Mohbad, please, I don't like the way you interject Mr. Rotimi earlier, please. One love, ẹ jẹ́ kí love lead. Everybody is entitled to his or her own opinion. We just need to, like, okay, this your opinion. Tá bá tún wá ṣe báyìí nǹkan, that person may reason with you. That.
The best way to dialogue. That is what they call understanding. We are in this justice to learn. Tó bá sọ fún mi pé o tí learn láti rectify mistake tí wọ́n gan ṣe nílé ayé, that means o kàn ń waste data ni. O kàn ń waste data ni. Ọ̀rọ̀ Mohbad fèyí kọ́gbọ́n extra ni. Mú tiẹ̀ kí n mú tèmi. Ìwọ ìyá ìyàwó mú tiẹ̀, ìyá ọkọ mú tiẹ̀, ìwọ tó ṣe fẹ́ marry, ìwọ tó ti marry. Ṣẹ̀rù bí kò sáwọn tí ó ń go through nǹkan tí Mohbad went through ni. Kó wà náà. Àwọn náà wọ́n máa kẹ́kọ̀ọ́ nínú nǹkan tóun náà ti ṣe ni. So please, one love guys, no dragging please. Mo tẹ bá fẹ́ sọ̀rọ̀ ẹ máa sọ̀rọ̀, mo fẹ́ kírun. Àbí ká lọ sùn ní ṣé ká end life?
Who wants to make any?
Abeg.
Does anyone want to make submission? So let's take it one by one.
It's okay.
Up now. Hello, kírun.
Well, I just want to say a few things. Bukky Jesse said today, yesterday, she said Baba Mohbad sued everybody except Iya Mohbad. So definitely that means Wunmi was sued and be petitioned. I think petition also, I can't remember. So the police are not doing anything. So at least we should reduce any insult on Baba. It's not Baba's fault. It's the police fault. They are just dragging us back. Like they are not doing, like if you can imagine, Baba took Darosha's petition to another police station and it was brought back to another station. So you can see police are not letting this thing fly. Instead of them to take the case to the courts, they took it back to the what is it called, to the other police station. And also, according to what Bukky Jesse said, she said, Bukky Jesse sọ wípé Mama Mohbad tún pa ọmọ Baba Mohbad ní station, pé Baba Mohbad ló rán àwọn ọmọ pé kán embalm ẹ̀. Gbà tí wọ́n pè wọ́n pé kí wọ́n tún petition statement wọn kọ, nínú statement yẹn wọ́n tún sọ pé Baba Mohbad ló rán wọn pé kán embalm ẹ̀. So you can see it's not the legal team fault or Baba's fault. It's the police. It's the police. And also, Bukky Jesse said pé lọ́ọ̀yà àbí SAN máa tún appeal sí court pé kí wọ́n fún ọ ní document kankan pé wọ́n máa gbé nọ́ọ̀sì sí wanted, and she placed a ransom on the nurse for 1 million naira. So you can see we are trying our best. That, see, it's not supposed to be the legal team to look for the nurse address. It's supposed to be a police job, but the police are not helping issues. So it's not Baba's fault.
Justice for Mohbad. Just for, let me help you here. I think the nurse still go to station and sign every Monday, if I'm not correct.
Yes, the judge, yeah, police are not helping. They are not doing their job.
So the nurse, that means the nurse is not running, she's around. She appears every week to sign, right?
Then police should provide the address, but they refuse. They want the son, the lawyers to go and look for the address. How are they going to look for the address? Ṣé kó ṣe máa lọ sí police station lọ máa wá address ni?
But to do that is easy now.
Then how?
It's just for you to pay somebody to do that underground. We don't need to come out and tell us we can't get the address.
That is why, because they've tried their best. They've not. They've tried their best, no solution. That is why Bukky Jesse came out and put a ransom on the nurse. And she said the SANs will appeal.
No. I think they are going into the wrong way. They can just pay anybody.
She said SAN will submit the document to coroner request so that they can put her on wanted list.
My dear, hold on there. Let's look at it this way. Justice, let's look at it this way. No, there's no need. Going to that route is too far. To get the nurse, to get anybody, she still come.
I guess don't know more than the SANs.
No, hold on, my dear.
I guess we don't know. I guess they must have tried a lot of things.
No, no.
We do not know more than the SAN.
Don't say we don't know more than. Don't say we don't know. We do make mistake, but sometimes they are not too perfect, 100%, my dear. When someone is trying to give information to help here, they can be listening to us. The information could be of help to them also.
Right? Now, someone who still comes to police station to sign for her bail condition every Monday, we don't say we cannot trail her to where she lives. I don't want to believe that 100%, my dear. For us to get such person, it's easy. You could do that. You could pay anybody. You could hire anybody to trail this lady to her place wherever she. Come on now. A ti kọjá gbogbo level yẹn.
You feel it's easy, but it might not
It's easy, my dear. It's easy. We can brainstorm and work on that, and you will get the address. It's easy now. She comes in to sign every Monday. Ṣé ó fò wá ní àbó? At least they will trail her to where she lives. And they will know where she lives.
Somebody that they say she usually use the hijab to the station. And I'm sure police will protect her by telling her not to come for a while.
Okay, why she living Like, see, if I letting out this information here, we might not get it, but it's easy to.
That they are looking for her.
I just give you a hint or give them a hint. If they want to get her, they will still get her. You can even use the policemen at the station there to even still get the address. Do you understand? We are Nigeria now. This is not abroad where things can be, where we just hide ourselves. This is Nigeria. You will still use the same policemen at the station where she signed.
But they said the police, Mr. Rotimi, but they said the police are not giving the address.
Yes.
So how do you expect? And it's not Baba, it's not the team, legal team that will serve her.
God first. God first. God first. God first.
Sir.
They are asking that address officially. Unmute. Come mute. Unmute. Let's talk. Are you there? God first.
Okay, I'm here. I'm here.
They are requesting that officially, isn't it?
I'm listening.
But I'm telling you, unofficial now, for you to get the nurse address. It's simple for you. Yeah, she goes out, she lives in a neighborhood. She goes to the police. Let's say it's the only police station that she goes every Monday to sign. That is a link for you to get her where she lives. You can even use one of the policemen at the station. You know, so Naija lawa. They will get her. I don't understand if you get what I'm saying. Mi ò fẹ́ sọ̀rọ̀ tán ni.
I know, but you know, it's the court sheriff that will serve her, not the team, legal team. That is what I'm saying. And you can't expect him to go to the police station to serve her there.
You're still making it, you're still training it officially.
You know when they said they don't
You are still taking it. I said unofficially, get the address, then submit the address. Whether they will not serve her.
Unofficially.
Yeah, unofficially, get the address.
Okay, Can you? I know what you are saying, but is it possible you can help them? If there is a way, you can help. We are all looking for same thing.
Má jà sọ̀rọ̀ tán, má jà sọ̀rọ̀ tán, We don't need to talk.
So if you can help, or you can give them the clue.
Anyone that can help, shall they promise 1 million naira.
The lawyer know what to do. My dear, I just hinted that they know what to do. They know what to do. Má jà sọ̀rọ̀ tán. Do you understand me? They know what to do. We are in Naija.
Okay.
Good president lead his boy to his country.
One thing I know is that if they can't serve her, so definitely the court will provide, they will tell the police to provide her wherever she is.
They will profile him. They will compel the police to do that, yes.
Abi?
That is official.
If they get to court, they will tell the, yeah, so they will tell that is because they've tried. And I don't know why she's using hijab to go to sign.
Yeah.
There is something hidden then.
No, she might be using hijab because the case is delicate now. Her life is under threat. She knows. As it stands now, she's the one that killed Mohbad. By the police report, that is what we have, substantial evidence. She's the one that killed Mohbad as it stands today. The report of inconclusive, orí ẹ̀ náà ló fọ́, olóṣì fọ́ sí. It's still on her head. As it stands, she's the one.
Oh, kò fọ́ sórí ẹ̀ o, because gbogbo nǹkan tó fún un wọn ò kà jáde.
My dear, No, that is your own, but the police nailed her that you are the one that find this guy, and you confessed to the fact that no, that's what I'm saying now.
Okay. It's only the police report. It's only the police report, but the toxicology and autopsy results.
It's the police report they will take to court. God first, that police report is what they will take to court.
She will come to court and defend herself. I want you to know this. She hasn't appeared at the coroner inquest. I hope you know that. And that is why we said that even that coroner, we were surprised. She was supposed to be the first person to will have appeared before that court. Everybody will come as a witness against her. But today, coroner inquest have not gotten her statement officially. They only rely on what police have given them. Right? Godfrey, are you there?
I'm here, I'm listening.
Yeah. So police reports has nailed her as the person that killed Mohbad. If she's going to court, she's going to defend herself based on that police report. So if toxicology is saying it's inconclusive, they didn't know, she will come and explain to the judge what she gave to Mohbad and how that by Mohbad. She needs to defend herself. And I'll still take a turn to tell you something that she supposed to will have been in that coroner inquest before anybody else. Because she's a prime suspect.
But do you know that the magistrate said she's in the police custody? Do you know that? So who is now lying?
Yeah, because she's still no, it's not a lie.
Is it the police or the magistrate?
My dear, it's not a lie. It's still their rights now. She can't go anywhere because she goes there every Monday to sign. That's why I say she's on bail. So officially, she's in police. Even Naira Marley and Sam Larry, police will still be the one to provide them if anything happens. You will ask police because you arrested them, you gave them bail condition. So they are still in the custody of police. They can't travel. They seize their passport according to the report. So the judge did not lie.
Okay, let's wait till tomorrow. Tomorrow is coroner inquest. Is anybody who else wants to make a submission so that I can mute?
I just hope my hope, but very quickly I want to draw. My hope is to see the nurse coming to testify. We want to hear from her mouth directly. Everything I've been hearing has been from the police. Police report is not enough. We want to hear the nurse speaking, being cross-examined at the coroner inquest. Thank you.
Good evening, everybody.
Thank you for your submission.
No, it's good morning. Sorry.
Good evening, Abi.
Good morning, everybody.
Good morning, ma.
Ah, I just we have all been on this show since morning. I remember starting from Comfy's platform up to going to Bukky Jesse now here. Ah, the whole day. So I was just going to encourage us that the energy we all have here. I wish I had that energy to really shout and all of that. Unfortunately, I don't have that gift. However, we should channel that energy on that Wunmi girl, please. I just want to appreciate everybody. I really like Westo, welcome back. I'm so happy to see you. Thank God for life. I thank God that nothing consumed you and nothing will consume you in the mighty name of Jesus. So I thank everybody. I don't really have anything to say because I've just been listening since morning. But I appreciate everybody, everybody fighting for justice. My prayer is that we'll get this justice and none of us will be missing by the grace of God. So thank you, everybody. I'm still here. Justice for Mohbad.
Thank you, ma.
Mommy yes, please. Ṣé ẹ make submission mọ́?
Okay, I was looking for that.
Okay, kí ni tẹ́lẹ̀ fẹ́ play yẹn?
Ẹ mi rí bóyá wọ́n ti yọ kúrò.
Yeah.
Wọ́n ti yọ kúrò, mo rí. So ìyẹn gan ni mo ṣe kúrò. But well, what I have to say is that from the argument, police gangan ló yẹ kó produce nurse. If the court orders that the nurse should be produced, and that same court is saying that the nurse is in custody, I don't see any reason why we should lose any sleep over it.
I think that story of we're looking for the nurse is just an alibi. It's not correct. If they have to produce the nurse in court, the nurse will be produced. So you can argue over that at all. That nurse will be at the coroner, no matter what they do. Everybody knows that that nurse is very important to this case. And even the nurse herself knows that if she doesn't show up, she's deceiving herself because gbogbo ẹ̀ náà máa délé lórí. And she's an accomplice. Òun àti Wùmí náà mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú ọmọ yẹn. So she has to show up. Màmá ẹ̀ tó dẹ̀ yọjú ẹ Nàìjíríà ẹ gbà mí o, fèyí ò payọ o, fèyí ò ṣe lè o, kí màmá ẹ̀ jáde kó mọ̀ ṣe bóun ló mọ ọmọ ẹ̀ lọ sí station. Ó dá ó ṣàǹgbọ́n sí pọ́npọ́n ọmọ ẹ̀ ní coroner kó mọ ọmọ ẹ̀ jáde náà. Àbí? Since she's a true Nigerian, kó mọ ọmọ ẹ̀ jáde, kó yé disturb everybody. She said she took her child to the station because anybody tó arrest ọmọ òun, òun ló mú lọ sí station o, wọ́n dẹ̀ ti detain her. Now her child is with her. So she should take the child back to court because she is now needed to come and explain herself. We don't want to hear from the mother. We don't want to hear from the father. We want to hear from the girl. And that's what the court is asking her to do now. So I don't see any reason why we should lose sleep. But ọmọ yẹn accomplice ni, ó mọ nǹkan tó ṣẹlẹ̀, ó mọ iṣẹ́ tó ń lọ ṣe nílé yẹn. Just like I said earlier. And I don't want us to lose sight of that nurse. Ọ̀la ni nurse máa lọ sí coroner. And if we start saying, no, wọ́n rí police, wọ́n ní ká lọ wá wá, this and that. Ẹ má jẹ́, don't let's worry ourselves about how to get the nurse. That nurse ó máa show up when she's required. Nǹkan tá a kàn sọ ni pé èmi ò trust nurse yẹn, and I don't believe that somebody is not shielding that nurse. Somebody is shielding that nurse. People, ọwọ́ ti kan wọ́n lórí ọ̀rọ̀ nurse yẹn because nurse mọṣẹ́ tó lọ ṣe lé yẹn. From what Karimot said, she said the nurse, and she didn't even talk about the nurse. She said she told us that when she was called that Mohbad had died. And there's a discrepancy between the time the nurse did there at the time tó pe Karimot. So we need to know, ta ni nurse lọ treat? Ta ni nurse lọ treat? I think we shouldn't lose sight of that. Ọ̀rọ̀ nurse yẹn ló yẹ ká sọ throughout ni. Because ọ̀la ló máa lọ sí coroner. Yeah, today is family court. Tó àwọn ní DNA nìyẹn. That DNA kò sí nǹkan tó lè ṣe sí kó gbé dé Supreme Court tó máa ṣe, otherwise wọ́n máa gbọ́ ọmọ yẹn lọ. They will do it because that DNA is required. The family wants to know the paternity of the child. I mean, shut up, kí wọ́n máa repeat rẹ̀. So they will do it. She will do it. Àwọn tó ń deceive ẹ̀ pé the man doesn't have a right, they are all foolish people because tó bá jẹ́ àwọn náà ní kán gbọ́mọ wá kán wá ṣe DNA, wọ́n máa sáré gbé jáde ni wọ́n máa ṣe DNA. But now ó jókòó sídìí ọ̀rọ̀ lọ́rọ̀ ẹ̀ pé obìnrin ìdá ti ṣe ó ń dayé ọmọ ọlọ́mọ rú. Òun náà dẹ̀ ń deceive ara ẹ̀ pé bàbá ò ní right, ọkọ mi nìkan ló lè bí mi, meanwhile ọmọ mi ló save mi o. So ká máa wo ibi tó fẹ́ bá ìranù yẹn dé, but èmi mọ̀ pé whichever way ó máa ṣe DNA yẹn. If Aloba insist pé òun fẹ́ mọ ẹni tó lọ mọ, nobody can force any child on any family.
Òní ìkọlọ́ máa give verdict, wọ́n máa ṣe hearing ni àbí?
Wọ́n máa ṣe hearing yẹn lénìí.
Okay.
And they will now discuss it. No, what they will do today is they will go to court. The two parties will go with their defense or their submission, why they want to do it or why they don't want to do it. Ṣé wọ́n ti fún wọn chance kan lọ discuss, wọn lè come to an agreement. So they will go there and present their own position. And then the court will now give them a date for ruling. They won't rule it today o. I don't think so. Court will rule bẹ́ẹ̀.
Ah, wọ́n ṣọ wọn nílé ìlú náà.
No, court will rule bẹ́ẹ̀. But today they will go and make their submission and then maybe they'll give them a date to come back for the ruling.
The next adjournment wá jẹ́ ruling.
Probably depends. It depends on what they present today.
Okay.
Today is for them to come with their own submissions. Okay, why I don't want to do it or why I must do it. So that's where it is. It's not as if it's a final court today. But I mean, everybody knows that whatever they submit to, I want to protect my child. This child has been overexposed even by the mother. So I want to protect my child. Yeah, ìwọ ló jọ̀wọ́ ọmọ yẹn, ìwọ ló jọ ọmọ yẹn sójú everybody, the whole Nigerians, gbogbo èèyàn tó ń bẹ ṣe case ṣọ́ ń gbọ́ ọmọ wọn jáde. Even people with grown up children, have they been throwing their children on the internet?
Have they been throwing their own children on the internet? If people posted their children on Facebook and things like that, they did not post their children because there is a situation. They're posting their children because they want to appreciate their children. You are throwing up your own child that has been bullied left, right, and center. There's a photo of that young boy looking throwing him up on the internet. And orí ọmọ yẹn gan náà máa dájọ́ fún ẹ, because even if you get away with it, you can't even get away with it. But the truth is that that child, when that child grows up and knows the story of his life, that child is going to ask you questions. If it's those children of nowadays, wọ́n máa béèrè lọ́wọ́ ẹ pé what was all that about? Why was that all over the internet? Nobody entered your closet to go and bring out the photograph of your child. Ìwọ ló gbé fọ́tò ọmọ ẹ jáde, or ìwọ ló ń fáwọn tó ń bẹ gbé jáde. Because ìwọ ló ń ya fọ́tò ọmọ ẹ. Yeah, that child has never been out of sight from you. Because òun dì mọ́ abẹ́ bíi mother hen ni. So ta ló ń gbé fọ́tò ẹ̀ síta? Ìwọ ni. And you know the game you're playing with that child, and you're not doing that child any favor. You're just being a bad mother. Because if you're a good mother, you will protect your child. Oh, abiyamọ máa ń kọ́ ọmọ ẹ̀ pamọ́ ni. Ẹ jẹ́ kó máa ti ọmọ síta sí internet. Ìwọ gan-an, that child has more photographs outside more than you. Who does that? But that's even your own problem, because o máa ṣe DNA yẹn. Tó bá jọ Alọ́ba ló lọ́mọ, inú gbogbo wa máa dùn. So that mọ̀ pé at least Mohbad kò kwákòrò and everything is for the child. But tó bá jẹ́ ọmọ yẹn ò kì í ṣe Alọ́ba, then you take your child away. But if you're not ready to submit that child for DNA and you're telling your lawyers to go and write all sorts of balderdash, you're wasting your time, because nobody is going to take a child from you. And nobody is going to allow you to take away the family property.
It's even a disgrace for her.
Ah, àwọn abiyamọ náà dẹ̀ tẹ̀lé ọmọ yìí má gbà fún wọn, bàbá ní right.
By by defending the DNA.
So well, that's my own position on her. Then the court for tomorrow, that nurse should be our focus. Ẹ má jẹ́ kí anybody distract wa pẹ̀lú any other story. Kàrímọ́ gbéra ẹ̀ wálé ni, ó dẹ̀ ti sọ nǹkan tó fẹ́ sọ, a dẹ̀ ti gbọ́, a dẹ̀ ti fún ní a dẹ̀ ti fún ní feedback.
Yes, o. Nobody should bring Ẹ má allow Karimo, ẹ má gbé wá sí ibi báyìí ọ̀rọ̀ nurse la fẹ́ sọ throughout.
No. Ẹ jẹ́ à focus on the nurse, ká máa call it out, kó bọ́ta, kó wá sọ tẹnu ẹ̀. Tí ò bá bọ́ta, òun ló pa Mohbad, àmọ́ pé òun ló pa Mohbad, but òun kò dáṣẹ́ yẹn ṣe. Kò dẹ́ ń ṣe abẹ́rẹ́ tí wọ́n ló lọ gún ló pa Mohbad. Ó mọ iṣẹ́ tó ń lọ ṣe. Wọ́n ní Mohbad ti kú kó tó débẹ̀. Kó wá prove pé Mohbad ò tí kú. Kó wá prove for everybody pé Mohbad ò tí kú, because gbogbo timing yẹn ó ti sọ. Ẹ fẹ́ pé èèyàn ń sùn, ó ń sùn, but nọ́ọ̀sì débẹ̀, ó ti ṣe kíní kan, irọ́ ló pa fún
Àwọn àti ẹtí gbọ́ yẹn lẹ́nu ẹ̀.
Náà ṣe wọn pé Westo sọ ní platform kan ọ̀dọ̀.
Ẹ nǹkan tẹ àmọ́.
No, but irọ́ ni gbogbo yẹn náà. Ó sì ń play script in time yẹn ni, but nísìnyí tó ti dójú náà máa sòótọ́. Ó ti dójú nọ́ọ̀sì because ẹ̀wọ̀n na prison. She will be lucky because that's murder, and then tó tún parọ́ again. So kó tètè wá sọ nǹkan tó ń lọ ṣe, kó rọra fún ní ẹ̀wọ̀n ráńpẹ́. But tí ò bá sọ yẹn, ó máa pẹ́ lẹ́wọ̀n ni, because tó wá gbé sí ẹ̀wọ̀n gidi pé manslaughter, ó lọ nìyẹn. At least kò ní lo less than 10 years mọ́. So tó bá mọ nǹkan tó ń ṣe, kó jẹ́ kó rí ẹ̀ pé. But that's her own problem, because èmi ò tí ò innocent. I think she's just one of those quack nurses tó máa ń run around treating criminals all over the place. Because what was so special about this nurse? Tó yẹ pé èèyàn ń jẹ̀rora, ó jókòó, wọ́n jókòó dé láti Kótọ́nù for 24 hours. Iṣẹ́ tó ń ṣe nà ó ṣe òkè tó máa ní èèyàn nídìí cardiologist, wọn lè gbé lọ fún gynecologist. Speciality tiẹ̀ nìyẹn, wọ́n dúró dè. So kó wá sọ tẹnu ẹ̀, iṣẹ́ tó lọ ṣe ń bẹ̀ yẹn. So that So, and ọ̀rọ̀ ìjà yẹn, wọ́n gbé jáde. Ìjà yẹn, we need to push it out more. Ìjà tí Mohbad àti Wùmí jà, tí wọ́n jà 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 jà, tí wọ́n try láti hide. Ọkọ àti ìyàwó ṣáà máa ń jà, ọkọ àti ìyàwó ṣáà máa ń jà. Àwọn tá a ti marry almost how many years? Ọjọ́ wo la argument kọjá argument? Àmọ́ máa gbára lójú, gbára nínú to the point tó máa fa ikú. Ah, ah. Ṣé gbogbo àwọn marry ni?
Ẹ mọ̀ nǹkan tí Bukky Jesse sọ mà. So Bukky Jesse sọ pé wọn pé Mohbad ní nurse tiẹ̀ bọ̀, wọn pé wọ́n mọ̀ọ́mọ̀ má pè é because iṣẹ́ ibi tó fẹ́ ṣe.
Ẹ àti sọ yẹn. Yes, and nurse ti Mohbad gan sẹ̀, bóyá kúrò náà wá sí court kó wá sọ ibo ló wà ní time yẹn tó ń fi rí ìjẹ́ lóòótọ́. Bóyá wà around tó mọ̀ má pè. I mean, that also is part of the case. Kí lẹ sọ?
Mo ní she will never want to put herself in this situation.
No, but if she's summoned, she has to show up. Kó wá sọ. That's what I'm saying. Pé ó yẹ òun náà ó wà lára investigation yẹn. She should have been called to explain her whereabouts on that day. Did anybody call you? Did you see a missed call? Kí telecom company show whether she was reached. Tó ní òun available.
Please, Please.
Yes, ma'am.
Tẹ́mi sọ fún àwọn platform ẹ̀ nígbà kan pé kó má bẹ̀rù pàtàkì mọ́ pé kò ní secret
Oh God.
Pé kò ní.
Ẹ má bínú, nítorí wọ́n mí comment nípa wọn lẹ́ẹ̀kan.
Àwa ti bọ́lẹ̀ lórí ọ̀rọ̀ yẹn. Ẹ jẹ́ ẹ lè jáwọ́ lórí ọ̀rọ̀ Kàrímọ́ ni.
Ẹ gbàgbé pé ti Karimo is cruising around now. Karimo náà wá bó ṣe máa So let's face her.
Ó kú sí ló enjoy ara ẹ̀ ní jàre, sílẹ̀.
Let's face àwọn tó wà lójú nọ́ọ̀sì.
Gbàgbé lórí ìyẹn jàre. Ẹ jẹ́ ká fèsì nǹkan tó wà important.
Àwọn yẹn ló yẹ ká face.
I understand justice for Mohbad, just let's move on.
See, justice for Mohbad, you're right. Okay, you're trying to correct me that what happened. Did I say something wrong? If she wants to correct me, let her correct me. If I said something, please, justice for Mohbad. Justice for Mohbad.
No, ìgbà tẹ mention orúkọ wọn pé wọn nípa nǹkan tó ṣẹlẹ̀ láàárọ̀, òun mo fi try to correct pé kò mọ kankan, pé àwọn team ẹ̀ ti sọ pé kó má bẹ̀rù ẹ̀, pé kò mọ any information. Nǹkan tí mo ń try àti sọ.
So àwọn yẹn ti ní secret.
No, ní secret. Thanks. Justice for Mohbad. We all agreed that. Òun gan Karimo sọ pé wọ́n pò handicap ni. You were there. I don't know if you heard when she said it. Pé òun gan.
Kò mọ much, kò mọ much.
Kò mọ much.
Tó ṣe fún bàbá Mohbad bí àwọn èèyàn wa nínú.
Wa lọ́tà fóun náà. Yes, only story tó tà fún wa not tà fóun náà. That's why she came out with her full chest, defending nonsense. Thanks for that. So, gbàgbé ẹ má jà dwell on that.
Ẹ jẹ́
Let's face the nurse. Nǹkan tó ń fẹ́ ká sọ ni ọ̀rọ̀ nurse, because do you know that the funny thing is that àwọn team, kí lorúkọ ẹ̀, àwọn team anti-justice, àwọn team Wunmi, they are already trying to even kí lorúkọ ẹ̀, defend the nurse. They are happy if we can't find the nurse because they say, ẹ lọ́wọ́ àná ṣẹ̀bẹ̀ ní nurse náà tún drag nísìn, nurse náà tún ṣe kíní kan. I thought you guys said nurse ló pa. And how come you are now defending the nurse? I found out that every time we are on somebody, they will be defending the person. Because one more talk, and one more anything to if anybody around that girl goes down, that girl is going down. And so they try to prevent and protect anybody that can pull that girl along. So ẹni nísìnyí àwọn náà wọn fẹ́ drag náà, wọ́n ní wọ́n nurse náà wọ́n drag ẹ̀, máa wò wọ́n kọ́ máa drag ẹ̀ lọ. Kò sí nǹkan tó máa ṣe kọ́ lọ wá Wọ́n wá
Náà wá justice náà, tó bá wá justice, wọ́n á join wa láti drag nurse.
Yeah, tó máa wá nínú justice ni wọ́n drag wa láti wá gbé nurse jáde. Ṣùgbọ́n àwọn náà gbé fọ́tò nurse jáde.
Ẹ àwọn ló gbé jáde.
And bóyá ń gbà tán tiẹ̀ gbé jáde yẹn, bóyá wọ́n ti correct wọn pé ah, ẹ̀bá má dẹ̀ ti gbé nurse jáde, because àwọn náà half and half lóòótọ́ tí kẹ̀ ń fún wọn. Kẹ́ ẹ̀ gangan ni chief lamba, because she's the one one manipulating everybody.
Yes, you are correct.
She's telling them, oh, nurse ni, nurse ni. Wọ́n tún wá nurse jáde ńsìn. Wọ́n tún dákẹ́ because ó tún ti pè wọ́n pé ah, bóyá ẹ má pariwo nurse yẹn jù kíní kan or something. I don't know.
Wọ́n máa pè wọ́n ní pé kọ́ má dá sí i kọ́jọ.
Bóyá ó lè ní kó má dá sí, kó fi wálẹ̀ ká máa pariwo.
Ẹ kọ́jọ kó má dá sí iṣẹ́ mọ́ ẹ ní sórí ibú o. Pé máa pé ìpè ńgbà tí Prime Boy ẹ ní sórí ibú o.
Ọ̀làǹbà tó tà fún wọn nìyẹn pé nọ́ọ̀sì ló gún ọkọ ẹ̀. Wọ́n dẹ̀ ti bẹ́ẹ̀ wá fọ́tò nọ́ọ̀sì jáde ibi tó ti ń cruise ní club, tó ń ṣe, tó ń jẹ party kiri, tó ń live normal life. So nísìnyí
Tó gbọ́ mọ́ròrò síta.
Ẹ̀hẹ̀n, because àwọn sì ó yẹ ká jọ máa drag nọ́ọ̀sì tó bá jẹ́ kó really nọ́ọ̀sì ló ni wọ́n fẹ́ kó face music yẹn. But wọ́n mọ̀ sí mọ̀ pé Bọ́rọ̀ ìṣe ló dà pé nurse náà ti ń fòrò ránṣẹ́ sí wọn, báwọn náà ṣe ń drop lamba lójoojúmọ́ to call out the people tó ń defend ẹ̀ pé ẹ pé àwọn people yìí, wọ́n tó ti ń gbé náà wá o. Ọ̀kan tí mo mọ̀ ni pé ara ọ̀rọ̀ kan, ara ọ̀rọ̀ adìyẹ ni yẹn wà, and she's ẹ gbogbo lamba tó ń wà pé Wùmí ń cruise, ń wo Netflix ńlé, Wùmí ń fi ń rẹ́rìn, Wùmí ṣe, Wùmí ò rẹ́rìn, Wùmí is
Wọ́n mọ̀ pé ó ń fẹ́ra lábẹ́ orú mu.
She's troubled.
Máa fẹ́ra.
Yes, she's troubled. Àwọn tó ń sọ̀tọ̀kùsọ̀ jẹ́ pé wọn ò mọ iná tọmọ yẹn ń wì lójú, wọn ò mọ nǹkan tó ń bá fà, because she's not telling them everything. They don't know. Their own is they are working for their money.
Wọ́n mọ̀ wípé táwọn báyà bá a máa support drag nọ́ọ̀sì.
Iṣẹ́ wọn ló ń ṣe.
Nọ́ọ̀sì á máa pè wípé má bàyé mi jẹ́ òṣèré nǹkan tó ń lọ.
Orí nǹkan tó ń ṣe kó fẹ́ set me up. Ok, kó gbé mi lọ́kọ̀ tó jẹ́ make sure pọ́n gbé mi dé court yẹn. Lọ́tọ́ máa gbé mi dé court, èmi á sọ tèmi o. Èlè wá lọ sẹ́wọ̀n torí ẹ̀. So tẹ bá ní ẹ ti settle mi, ẹ settle mi o. Ẹ má jẹ́ kó gbé mi lọ sẹ́niwẹ̀ tí wọ́n máa ṣépè pẹ̀lú Quran àbí ṣépè pẹ̀lú Bible. A ti máa wọ́n wọn náà because kí ló dé tó ń protect ẹ̀? Even the court, even the judge, tó máa every time tó máa ní nurse, á ní pé kán ṣe sùúrù, kò tí kan nurse. Ìgbà ló fẹ́ kan nurse? Nurse tẹ pè ní principal suspect. When is it going to be her turn? So nobody should deceive anybody. Kí nurse jáde kó wá sọ̀rọ̀. Èyí ṣara bí Fèyí ṣayọ.
Fèyí Ṣayọ̀ Mọ́rẹ́nikejì.
Fèyí ṣayọ̀ Ògèdèngbé bọ́ta. Gbogbo èèyàn, everybody ti wá ẹdẹ lé, wọ́n ti wá family, wọ́n ti wá àbúrò bàbá ẹ̀, wọ́n ti mọ̀ pé sọ́mi ní bàbá ẹ̀ rán, wọ́n ti mọ̀ pé bàbá ẹ̀ ti kú, wọ́n ti mọ̀ pé ẹ̀gbọ́n bàbá ẹ̀, brother bàbá ẹ̀ ló ń bọ́ta tó ń pèrè ní bàbá ẹ̀. Everybody ti mọ̀ màmá ẹ̀. Màmá ẹ̀ ní single mother lóhun, kò gbúrò bàbá ẹ̀. Gbogbo yín.
Ó máa jọ́lì jáde mà. She's coming out. Ẹ jẹ́ kó máa
Has to come out now because, I mean, the thing has gone beyond her. Ara ilé ń pè, ara ilé ti máa pè, ara oko ti máa pè é bọ́ta, wọ́n ti ń pè wá.
She's not, she thinks she can hide. She can't hide now.
No, she can't.
Just a matter of time. Okay, irú màmá ẹ̀ sìn. Ìwọ ló sọ pé ẹ gbà mí o, ẹ help me o. Now we are ready to help you. So why are you not coming out? Let us help you.
Kó mọ́ ọmọ ẹ̀ jáde. Kó mọ́ ọmọ ẹ̀ lọ police station jọ́ sí, kó mọ́ ọmọ ẹ̀ jáde.
Help to Tó pé bàbá ẹ̀ yẹn, the man said, "I'm not her biological father." The man said it.
Aha.
So, he's a biological father.
Wọ́n ní ọ̀nkú ẹ̀.
Ẹ mo sún ṣé Mojísọ́lá Táíwò sọ, ó ní bàbá ẹ̀ ti kú.
Even Madam Lighton náà sọ pé wọ́n ní bàbá ẹ̀ ti kú, pé bàbá ẹ̀ ní sọ́mi, pé Monday Ògèdèngbé ni bàbá ẹ̀ jẹ́, pé nǹkan ló bọ́ tó ń sọ̀rọ̀. Àwọn tó lọ gba nọ́ọ̀sì sílẹ̀ kó jáde, kó mú nọ́ọ̀sì jáde, àbí ẹni tó ń fowó ránṣẹ́ sí pé kó lọ gba nọ́ọ̀sì jáde tó ń mọ̀ rí, ẹni tó lọ gba nọ́ọ̀sì jáde kó bọ́ta kó wá produce nurse. There are too many links. A lè sọ ní ẹ rí nǹkan tí mo mọ̀ nípa Nigerian police ni tó bá fẹ́ wá nọ́ọ̀sì yẹn jáde, within the twinkle of an eye, wọ́n á wá jáde.
No, kò sọ ní ó máa lọ sign bẹ́ẹ̀ lé mi nà.
Ẹ̀rọ ọ̀fẹ́ Ẹ ó máa lọ sign later. Ó ṣà lọ máa sign lẹ́nu. Àwọn tó ń wá kiri, àwọn tó ń wá.
Ṣe sheriff yẹn ló yẹ kọ́ fún lówó tó máa lọ lúgọ̀dì ní pàǹtí, á ti lọ síbẹ̀ látàárọ̀. Tó bá ṣe ń bọ́ta àti jáàbù àti jàlùbábà tó bá kó sára, rọra gbé
Àti pé Mama Jokem, ṣe báwọn kan náà lọ sílé màmá ẹ̀ tán lọ interview ẹ̀, ṣé àdírẹ́sì yẹn sọ sọnù ni? Àbí ibi kọ́kọ́ ni màmá ẹ̀ gbé ní àbójú kó kúrò ńbẹ̀? Kí lẹ sọ?
Ó dẹ̀ pọ̀ àwọn journalist kan ni.
But I mean, this is public information na Punch. Kó lọ sí Punch, kó lọ béèrè náà. Ọ̀ báwo làwọn Punch ṣe rí àdírẹ́sì yẹn? Ṣebí àwọn náà get àdírẹ́sì yẹn ni náà. So why is it impossible for other people to find the address? Ṣebí àjà ń bẹ̀ náà lọ gbóngbé. Wọ́n lọ bá ń bẹ̀ náà. But what is important is that at least everybody ti ń polongo nurse yẹn, and nurse náà wà lórí social media. Màmá ẹ̀ gan wà lórí social. Ṣe rí ọ̀rọ̀ yìí, ó ti jẹ́ káwọn tó kì í lọ social media gan kó ti wà lórí social media. Ẹ̀ṣẹ́ yìí rò pé ìyá nurse yẹn kò ní máa check social media everyday kó mọ̀ nǹkan tó ń sọ nípa ọ̀rọ̀ Mohbad tó jẹ́ pé ọmọ ẹ̀ ní principal suspect. Wọ́n máa follow up now. Tí ò bá follow, àwọn family, àwọn cousin ẹ̀, àwọn ọ̀rẹ́ ẹ̀, àwọn irú girl tó ọ̀rẹ́ tó pẹ̀rẹ̀ ní ọ̀rẹ́ fèyí yẹn, ìyẹn máa wà lórí TikTok 24/7. As we are speaking, ó lè wà ń bí tó monitor fún. So ẹ jẹ́ pé èèyàn yín kẹ́ pé jáde kó tètè wá sọ̀rọ̀, otherwise ẹ̀wọ̀n ló ń lọ yẹn. Nǹkan kí nǹkan tó bá lọ ṣe ń bẹ̀rẹ̀ rò pé ọ̀rọ̀ ẹnu nìkan ló máa fi gba rẹ̀ sílẹ̀. She needs to come and prove what did she really give Mohbad. Olóyè kó ti máa pariwo láti jẹ́ pé, ah, tetanus injection mo fún, tetanus injection nìkan gbogbo, kò sọ̀rọ̀, ó jáde, ó dákẹ́.
Ó mute. Wọ́n lọ kó Delhi, wọ́n release ẹ̀. Even adájọ́ go tí mọ̀ kan ti release ẹ̀ ló ṣe ń sọ nínú court pé the nurse is still in custody, or whoever sold that number to the magistrate. Gbogbo yín, you are deceiving yourselves. Wọ́n yàn tó máa dílé lórí, wọ́n ti rí pé Prime Boy ó ń sọ̀rọ̀ fatafata fatafata, wọn ò rí ṣe. Wọ́n fà síbí, wọn ò rí fà.
Adájọ́ mọ̀ pé wọ́n ti release ẹ̀. Tí ò bá mọ̀ ni ó máa sọ pé ẹ kí wọ́n lọ gbé láti police station wá sí court. Ó ṣe sọ pé ẹ kí wọ́n lọ wá address. Ó mọ̀ gbogbo wọn, script ni wọ́n kọ.
But that same adájọ́ ló sọ pé ó wà ní custody. Tí wọ́n bá wà ní custody, ṣọ́ tún ní ìdàtí máa wá address ẹ̀. Script yẹn ni now. Even the adájọ́ gan was handed the script from the way the
Kí ni kọ́ lélẹ̀? Àjọkẹ́.
So anyway.
Ah, it's not Àjọkẹ́.
Ta ló wà bẹ́ẹ̀?
Ọmọ tó ń pe mọ́mì yẹn ni mo sáré lọ orúkọ Àjọkẹ́ ni. Àjọkẹ́, ah, àbí?
The person wants to come up.
Àjọkẹ́ ni. Báwo ni?
Oh,
Oh, ṣùwà ó ti late dé o, that would be dẹ̀ dalẹ̀. Just let's round up.
Yeah.
9 hours.
So, I mean, thank you for giving me the opportunity to speak.
It's not easy. 9 hours, not easy.
And then you go and try o. Látàárọ̀ àná lẹ ti wà lẹ́nu ẹ̀.
Not easy. Mo fẹ́ sun 3 hours kí n tó máa lọ ṣọ́ọ̀bù.
Òun náà ló mọ̀ fẹ́ pé mummy, anyway.
Mohbad, free me o. Mohbad, abeg free me, free me o.
Nǹkan tí ní Westo náà sọ ní Westo, you are welcome.
Mo máa wá sínú inbox yín, mummy. I need to ask you some questions and tell you something.
Okay ma. Free me o, abeg o.
Ẹ jọ̀ọ́ mà.
Good night everybody, lọ sùn nílùú tẹ wà o.
Good night o. Ẹ ṣé o.
Tó mọ̀ pé lẹ máa wà báyìí.
Thanks everyone.
Thanks for joining. Thank you everybody.
God bless you.
God bless you. Àní gbọ́mọ sí o.
Àmín o.
Àní gbọ́mọ wa tí ọmọ ní sọnù mọ́ wa lọ́wọ́ o. Ayé wọn ní gbọ́mọ lọ́wọ́ wa o.
Àmín o.
Ẹ ṣé gan ni màá, ó dàárọ̀.
Ó dàárọ̀.
Yes, ma'am.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, á kò bí fèsì ń ṣe jáde bóyá pupa.
Morning, everybody. Good morning. Good morning. The one I saw just now. Oh, hold on.
Ọmọ yẹn débi gbọ́, kò sólórin kankan tó wá ń dùn létí mi mọ́. Orin ọmọ yẹn nìkan ló ń dùn létí mi. Orin ọmọ yẹn, voice ẹ̀ nìkan ló dùn létí mi. Voice ẹ̀ nìkan ló dùn létí mi. Kò sórin kankan, orin wọn ò dùn létí aráyé mọ́. Gbogbo kọ̀ọ̀kan kékeré ni ọlọ́ba àwọn ọkùnrin tí orin ló ń kọ yẹn. Mummy Comfy, Sis Kadi, sórin ló ń kọ yẹn. Orin wọn ò dùn mọ́. You can imagine. Ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Jí táyà ká máa sọ̀rọ̀ Mohbad, ibi tó yẹ kẹ́rù Ọlọ́run ti bà wọ́n nìyẹn pé àwọn èèyàn máa sùn. Jẹ́ òbá àwọn èèyàn máa yẹ sùn. Ẹ káàárọ̀ màjàre.
Vengeance.
Ẹ káàárọ̀ mà, Vengeance, ẹ káàárọ̀, Sister Tóyìn, ẹ káàárọ̀ mà. Mummy Comfy, ẹ káàárọ̀ mà.
Vengeance, Minister Tóyìn, má bínú àná.
Àti Àdùkẹ́. No, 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 sis. No, no, no. Ṣé fẹ́ gbọ́ mà? Ṣé fẹ́ gbọ́ àti Comfy?
Madam Comfy, Madam Comfy.
Ẹ ní láti wà sorry.
Mo understand yín honestly, abiyamọ ìtara ló ṣe yín, ìtara ló ṣe yín, ṣó ti yín. Mo understand yín, ẹ má bínú. Gẹ́gẹ́ bí mummy Jókèm náà ṣe bọ́ ṣe ṣàlàyé àti máàlù Jack Joel yẹn bọ́ ṣe ṣàlàyé bó ṣe yẹ kó ṣe rí nìyẹn. Kò ń ṣe pé bóyá à ń lick ass ẹ̀ àbí pé bóyá àmọ̀ nǹkan tó yẹ ká ṣe, ṣó ti yẹn, because téèyàn bá ṣe é bí ó ṣe kéèyàn ṣe ṣe lánàá yẹn, kò ní wà òkè, ṣó ti yẹn.
Ẹ káàárọ̀, ẹ jẹ́.
Ẹ má bínú, ẹ ní bínú, Vengeance, ẹ ní bínú ni, ṣó ti yín? Ẹ má bínú, ẹ̀yin náà mọ̀ náà, ẹ mọ̀ náà, òun gbọ́ngàn mọ̀.
Ẹ àti Comfy,
Ṣe pé despite
you are a stable person.
Ṣe pé despite yìí pé ẹ rí bí everybody ṣe yarí lánàá lẹ́yìn tó bọ́lẹ̀ yẹn, ní the first time tó bọ́lẹ̀ yẹn, ẹ rí bí everybody ṣe yarí, ẹ rí bí dìíṣì ṣe yarí, ẹ rí Zainab, kí ni ṣé ó ti yẹ yín bẹ́ẹ̀ yẹn? Despite that, ó tún ṣì wà bẹ́ẹ̀ yẹn, because on a good day, mi tẹ̀ check bóyá wọ́n dà tó tẹ̀ sí, on a good day, ó yẹ kó ti jápa.
All right, sis. All right, ma.
Ṣó ti yẹ yín? Ẹ má bínú, ṣe ti gbọ́? Ẹ bá ẹ understand, ṣe gbọ́? Ẹ má bínú.
No, Sister Comfy, ẹ má stress ara yín jàre, àbínú Ọlọ́run, èmi ò bínú.
Yeah, èmi kò bínú actually, Madam Comfy.
Tó kàn piss me off. Ẹ sorry, ẹ hold on, Uncle Vengeance.
Bínú sí yín at all. I knew. All right.
Ẹ gbọ́ mi, sir. Okay, thank you. Nǹkan tó kàn piss me off ni wípé she's not answering the answer straight.
She's been defensive.
She's been defensive.
And if she's not talking, if she doesn't, she has a platform. She should go and talk there if she feels like talking. If she's not talking, we should not, well, platform yìí ni èmi mọ̀ yìí, and mi ò mọ̀ yín as oníkébékébé. Mo mọ àwọn tó jẹ́ oníkébékébé. She gets that Comfy. And this is what I said even behind you, that Auntie Comfy, since I've known she's not kébékébé, but she should not just let some people, àwọn ìyá, àwọn oní, àwọn tó ń ṣe life kan, bóyá, well, I know you are smart though. I know you are smart. Mi ò ní fẹ́nu sọ̀rọ̀ tán. Wípé bóyá kọ́ máa fi tí wọn ra yín lára. Let me put it that way.
Because some people, they can't do it alone. They want to join you. Títí ọmọ á fi ẹrẹ̀ rẹ̀ yín lára. But I know you are very, very smart. I know you are very, very smart. So the truth ni wípé that lady, she might not know some things, and I want to believe angels, àwa ń rí, but aago máa ṣe bí ẹni pààrí ńgbà mí ni. She might not know some things truly. I'm not here to support her because I don't like the way she bashed Baba. But wèrè ọmọ ni, wèrè ọmọ ni Karimo. For her to be saying Baba started it, kí ni Baba start? Baba never started anything. Baba is not Iyalolade or whatever they call her. And èyí tó tẹnu mọ́ girlfriend, girlfriend kò lè sọ bẹ́ẹ̀ màá ti ṣọ́ ọ̀gá wa má sọ girlfriend mọ́ bíbá yìí, máa fúnra mi jẹ́ ẹ̀bọ́lẹ̀ má bá má sọ òṣì yẹn bíbá yìí mọ́. Àgbàlagbà ni ò lè máa kó ò lè máa tẹnu mọ́ girlfriend bàbá girlfriend kí ló kọ́ ẹ pẹ̀lú yẹn ìhàsó wọn ò dówó ni.
Ṣé ẹ believe pé mi ò sí bẹ́ẹ̀ yẹn lánàá gbà tó fi ń sọ bẹ́ẹ̀ yẹn?
No, sis, ẹ̀yẹn má worry mi lè blame yín for everything. Ẹ lè sí bẹ̀ for everything. I can't be there for everything either. Tó bá jẹ́ mi náà ni, I won't blame you. And I don't even blame you. Do you get? So, gbogbo èyí tó ń sọ yẹn, àtàmọ̀ àtàmọ̀ tí ò sọ̀rọ̀ straight yẹn, ọmọ abílélẹ̀, ó máa ní yẹn, ìwẹ́dẹ̀ Ìyálọ́ládé, kí ló kọ́ Ìyálọ́ládé ní ọ̀rọ̀ tó ń bí ẹ̀ mà ní? She wasn't straightforward for me. And truly, we can't forcefully bring words out of her mouth. But I guess we should stop entertaining her. Èyí tó sọ pé ò bá wá sọ́dọ̀ bàbá, máa block ẹ̀ ni o. Tó bá wà bí kò máa gbé máa block ẹ̀. You me, I don't have time. If she even comments sef, I'll block her. If she's not ready to tell us what happened, then she should fuck off. We don't need her. We don't even need her. We have everything that happened already. And she has said it. We don't even need her at this point. We don't, Karimo, we don't need you. Get out. Just go. Just go. We don't need you. For real. We don't need you. We don't need you. We don't need you. She should leave. A gbọ́dọ̀ entertain ẹ̀ mọ́. Anyway, tó bá fẹ́ entertain ẹ̀ lọ́dọ̀ wọn. Àti kọ́fì ẹ̀jọ́ torí Ọlọ́run, ẹ má yẹ kọ́fì rẹ̀ rẹ̀ yín mà. Èèyàn èmi èèyàn èmi lẹ́yìn. Like, you're somebody I respect so much, and you're somebody I've known for years. So, ẹ má yẹ kó fi àwọn tó ẹ̀ṣẹ̀ ṣe life kó fi rẹ̀ rẹ̀ yín lára ẹjọ́ mà. Ẹ má entertain ẹ̀ mọ́ ẹjọ́ mo fọlọ́ ọ̀bẹ yín mà. Ẹ ń ṣẹni tí máa kàn sọ pé àwọn mi kí wọ́n fi ẹ má ṣe báyìí nínú mi ò tó bẹ́ẹ̀ Ọlọ́run. You're somebody I like so much and I love you. But ẹ jọ̀ọ́ torí Ọlọ́run mà. Ẹ má entertain ẹ̀ mọ́ mà ẹ jọ̀ọ́ mà. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Any other person can entertain her. Ẹ fi wọ́n lẹ̀ jẹ́ kó máa entertain ẹ lọ. But ẹ jọ̀ọ́ àwọn èèyàn ń look forward sí wall yín ju so many word wall lọ. Àwọn èèyàn wá wò yín. BJ Nati, my brother. How are you, my brother? It's been a while. Àwọn èèyàn wá ń wò yín ju bó ṣe ń wo àwọn bó ṣe ń wo bóyá irú àwa yìí lọ. Ṣe get ma? So ẹ jọ̀ọ́ kí girl yẹn ẹ jẹ́ kó tí ò bá kó lọ sọ òótọ́ ẹ̀, yes, kó lọ sọ òótọ́ ẹ̀ lọ́dọ̀ Daddy Freeze or kó bọ́ta lórí life ẹ̀ kó sọ tó bá ti rùn kó ṣọ̀dọ̀ ti wá tó ti máa play àwọn games yẹn because mo rí bẹ́ẹ̀ pé play games ni, though it might not be games, but she's using our platform to pass some nonsense narrative again, and kò yẹ kó rí bẹ́ẹ̀ though àti ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, kò sí kọ̀ọ̀dà lè ṣe sí. We can't turn back the ends of time, but it's now left for us not to entertain her any longer. Today is the day tó fẹ́ lọ ṣe sitting for family, whatever. The thing is, they need to come straight. DNA sitting, yes. Ọ̀gá lọ ṣe DNA fáwa káwa mọ ẹni wípé bóyá kó wá. Ìmọ̀ fúnra ẹ̀ dẹ̀ ti sọ pé yes, wípé if it's needed kọ́ lọ ṣe. Ó ti try láti sọ fún wa pé kọ́ lọ ṣe nìyẹn. Ṣe get? Ó ti try láti sọ fún wa pé àwọn tẹ wà lórí line ẹ ti ń sọ already, ẹ ti ń sọ, ó ti fún wa clue díẹ̀. We don't need much from Karimo.
Tó bá yẹ pé wàá parọ́ fáwa ni, Ọlọ́run á ṣèdájọ́ láàrin òun àti Mohbad. Kò tó bá yẹ pé ó ṣòótọ́, Ọlọ́run á ṣèṣèdájọ́ ẹ̀ náà. Ó ti sọ pé wọn ò jẹ́ kóun mọ̀, and àwọn nǹkan tó sọ nínú point ẹ̀ náà, tá bá fẹ́ ṣòótọ́, yes, bóyá little little nínú ọ̀rọ̀ ẹ̀, ó hàn pé bóyá wọ́n parọ́ fún tòótọ́ ṣe get, wọ́n parọ́ fún bọ̀, òun ló fi faraya bóyá nǹkan wá wàhálà ilé ayé wọn nìyẹn. Mi ò fẹ́ rí as a problem, mi ò fẹ́ rí as a pé yes, tòótọ́ ni. Trust nobody. Lukomania, how are you, my darling brother? Mi ò fẹ́ rí bí ẹni pé tòótọ́ ló ń sọ, but yes, it might be true, but me, I don't want to gbà wọlé. Kò kàn mí, because fún mi kò kàn mí. Tèmi ni wípé nǹkan tó pa Mohbad ní priority tèmi. It's going to be a plus for me because I'm in Nigeria, and if we get this justice, it's justice for all, so that irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́. Wọn ò ní pa mí gbé Nàìjíríà, wọn ò ní pa brother ẹ àtàwọn sisters ẹ gbé Nàìjíríà. Trust nobody, my brother. Ẹ kúra yín lọ jọ, ẹ kúrò jọ ìdẹ tí ń ṣe ẹkọ láti jọ ẹ límì jọ. Lukomania mi láìkẹ o. Límì jọ. So èyí tó wá ń sọ yẹn, ẹ rí pé mo bá àbúrò mi jà ni, ẹ rí pé tó bá wọn kó gbà àbúrò ẹ ṣe pé dọ̀la is one of our see. Kò kàn mí. Nǹkan tèmi fẹ́ mọ̀ ni mo fẹ́ mọ̀. Kí ló sọ fún ẹ, Kàrímọ́, lẹ́yìn ìgbà tó ti wá mọ̀ òótọ́? Ṣé bó ti mọ̀ òótọ́ ló yẹ ń bínú? Kí ni òótọ́ yẹn tó wá mọ̀ náà? Ò dẹ̀ bọ́tà kó wá sọ. Go on your life and tell us the òótọ́. Wọ́n wá mú àwọn ṣeré online kó sì lọ. Owó ìwọ òbíire kò lè wá sọ́dọ̀ tèmi gbà tí ayé ò máa ṣe. Àá. Gbogbo wa ló mọ̀, kò sẹ́ni tí ò mọ̀, everybody ló mọ̀. Karimo is a social media person. Kí ni right tó ní, Karimo? Kí ni right tó ní tó máa fi jẹ́wọ́ ló máa gba lọ́ọ̀yà for case? Ṣé tó bá jẹ́ family mi ni? Ah, Karimo, ayé ò máa ṣí ẹ̀ náà, ò ní fẹ́ ya wèrè mọ́tì ni wàá gba lọ́ọ̀yà. Tó bá yẹ gbọ́dọ̀ mi, ọ̀dọ̀ family mi ni irú nǹkan báyìí ti ṣẹ̀ sí, wọ́n wá gba lọ́ọ̀yà fún family mi. Ah, náà, ah, ó ti ní nǹkan tẹ́ ti bò, tẹ́ fẹ́ bò lẹ́yìn sáré lọ gba lọ́ọ̀yà. Yeah, ó ṣe jẹ́wọ́. Okay, wọ́n sọ pé now, how do you want me to know I'm not in Nigeria? Why did you go and take lawyer if you are not in Nigeria? What's your business? Supposed to be there. Tó bá sọ ilé wa ní báwo ló ṣe fẹ́ mọ̀ sí Nigeria? You are not there, you are not in Nigeria, but you are there, you collected lawyer. Really? Really? Use your common sense. Go kàwé. You went to school more in abroad. Why did you get a lawyer? What did they tell you? Ó rí pé nǹkan kan ṣẹlẹ̀. Tó bá rí nǹkan tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ó yẹ kó lọ pọlọ ẹ pé ok, ṣẹlẹ̀ tó fi rí báyìí dẹ̀, ok, wàá pa àbúrò ẹ pé wá, kí ló ṣẹlẹ̀ gangan tó fi ń lépa ẹ̀ báyìí? Kí ló ṣẹlẹ̀ tó fi sọ pé kó wá sòótọ́?
Ẹ má bínú, mo ti ń jáde, ṣe gbọ́.
All right, ma. It's easy. Kí ló mú lọ fún sí embassy? Exactly. Kí ló mú lọ sí embassy fún? Ó dẹ̀ ní òògùn kankan. Ok, ọ parọ́ fún ẹ. I want to believe ọ̀pọ̀ parọ́ fún ẹ tòótọ́. Then ó dẹ̀ wá sóòótọ́ fún ẹ. Ó yẹ kó bóyá faraya yẹn, ó yẹ kó faraya tán ni kó sọ̀rọ̀ tán. I won't cover what is not covering it. Gbogbo ẹ̀ náà, let me, before I submit my mic, gbogbo ẹ̀ náà yẹ tó bá ní o ò fẹ́ sọ̀rọ̀ ọ̀sìn ẹ, Mohbad kan ó rí mi, ó ṣe kinní kan, nǹkan tó mọ̀ yẹn náà tó ò sọ̀rọ̀ yẹn, tó ò sọ̀rọ̀, ṣóyìn mọ́ pé ṣẹ̀ ní ṣá, ṣó mọ̀ pé Ọlọ́run á ṣèdájọ́, the karma dẹ̀ máa catch up on you because ó ti mọ òótọ́. So gbogbo ètò wa ń ṣe yẹn, ó ń tọrẹ ẹni, my sister. Wàláì, wàláì, mo fọlọ́run bá búra, ó ń tọrẹ ẹni. Èèyàn pè mí, wọ́n sọ àlá, èmi náà dẹ̀ ń lálàá. Wàláì, mo fọlọ́run bá ṣẹlẹ̀ rí. Everybody will not go scot free. You can see how Nigeria, orí bí ọmọ yẹn, èmi believe pé Nigeria, Mohbad ló ń shake the whole world. That's what I believe, because àtìgbà tó ti kú, Nigeria yìí, everything ó scatter.
So that guy, that Mohbad guy was truly from God. Ẹni tí Ọlọ́run yàn tẹ́ ẹ fi by force mú lọ. Gbogbo yín tẹ̀tẹ̀ mọ́ ń pa ẹ̀. Ẹ mọ̀ wípé Ọlọ́run ń bínú sí yín. Ẹ lè máa ṣe nǹkan sìn kí business yín máa búyọ. But when the time comes, Ọlọ́run ẹ máa béèrè pé ta lẹ ṣẹ̀. Go and write it down. Ó lè má jẹ́ sìn, ó lè má jọlá o. But you will regret your life not coming out talking. Gbogbo ìbúra tó sọ pé ẹbú yẹn story story fún búra. Ẹ̀tọ́ máa kú ni kó kú lẹ́yìn ìbúra. Tó bá búra náà ṣe máa pàpà pa ẹ́ náà ni. Pípa dé pa, ó máa pa ẹ́ náà ni. Tí bá wà bẹ́ẹ̀ tí mo búra because máa wò pé ẹ̀wọ̀ ẹni báyìí tí mo ń pa ìṣáà ni lọ mú balẹ̀ báyìí. Wá ti wà among themselves. Nǹkan tí mo sọ yìí wọ́n máa ti sọ láàrin ara wọn pé wá eléyìí mọ̀ pa ẹ̀. Ìjọba ẹ̀ jẹ́ ká mú balẹ̀, ó máa yìí pa ẹ́ náà ni. Mi ò lè sí mbẹ̀ kí n búra kí n mọ̀ ń pa ẹ̀ kí n má sọ pé eléyìí mo fura sí i, ó yìí máa jẹ́wọ́. Ẹ jẹ́ ká mọ̀ báyìí máa mú kúrò. Bóyá máa sọ nìyẹn láàrin wọn, ọmọ àyè pa ẹ́ ni. So forget it. Ó sọ ó sọ ó. Ọjọ́ kan àgbà máa gbọ́ pé wọn náà lọ ní àní ṣe justice ó ṣe kọ́kọ́ fún ẹ. Anybody tó bá ṣe justice fún anybody tó bá mọ̀ pa kíní kò ní dáa fún anybody wọn tá mọ̀ lẹ́ni yìí o. Yàtọ̀ sí Mohbad o. My brother, go ahead, sir.
Good morning, Tony. Preparing Pay. Good morning, all the panelists. Good morning, the commenters. I think I'm going to go with you with your submission this morning. We share a very common idea concerning intrusion of Karimo into Madam Comfy's platform yesterday. Madam Comfy is a very nice and dependable person, and she has been a very great compatriot when it comes to justice for Mohbad. Her commitment cannot be called to question at any point. She has been very patriotic, very fervent, and very strong when it comes to advocating for the reason why Mohbad was spy at his prime when he was hitting the stardom. So we cannot call her credibility to any question. That Karimo resurfacing on a Madam Comfy platform was like a miracle to me. Actually, I will keep saying it on a lighter load. I was sleeping, deeply asleep, when I was told Karimo was on Madam Comfy's platform. I said, eh? I said, eh? Are you serious? Oh God. I asked, I said, please, how long have I been sleeping? Have I been sleeping for a month? No, I was told, no, you just slept a few hours ago. I said, hey, yeah, miracle no dey tire Jesus. That's what I said. And that was when I went in to listen for everything Karimo was saying. Apart from that, the fact that Karimo was saying so much far from the truth, you need to look at the audacity that Karimo had. Look at her composure. Look at her intentions beyond what she's saying. Even when you heard what she was saying to her intentions, you will know where Karimo was coming from. Karimo was not some Madam Comfy yesterday to make a truce at all. She was not there to show any sign of remorse. She was not there as a repentant. I would say Karimo was just there to cash cruise, number one. Two, Karimo was also there to look for a shelter because Wunmi team has thrown her to the dogs and she's now in limbo. She does not have anywhere to stay. And that was what Karimo was trying to see if Team Justice for Mohbad could accommodate her. Everything Karimo said yesterday was pure lies, oh. Pure lies, pure, pure lies. There's no way you will claim you are not well briefed about how Mohbad died, and you be taking active roles in making sure that whatever happened to that boy did not come to limelight. I stand to be corrected.
She lied about that one.
I believe Karimo knew exactly how Mohbad died.
She lied.
Don't to this guy claiming he had mental problems. Don't forget, Karimo was the one that came to Nigeria and took this lady, this Apàyàn Apokojaye, to Barrister Falana. Don't forget, Karimo was the one that came to Nigeria, and testimonies are out there that she Took Wunmi to Ijebu Igbo or Ijebu Ode to go and do necessary charms. Don't forget, she also used her mouth to talk that pé she tried to smuggle Wunmi out of Nigeria. Don't also forget, this same Karimo was the first one among the first person to take
Good morning, beautiful souls. Good morning, everybody.
Wunmi to bloggers to be defending her. She said it herself. Don't also forget, this same Karimo was the one that asked for Baba Mohbad head, giving him all the woto woto that was almost making us to buy that man, thinking the man buried that boy alive until the truth came out.
Bless you.
Don't also forget, Karimo was the same person that said, ẹ̀yin Nàìjíríà sí pé kí ló ń ṣe wọ́n gan, pé ẹ máa gbogbo yín máa ṣorí burúkú ni, pé kí lẹ́mí by DNA, kìnnìkan kìnnìkan DNA, ayé yóò ní dáa tó bá béèrè fún DNA. Don't also forget, it was this same Karimo that threatened to sue Very Dark Man because Very Dark Man shed the light on DNA issue. Don't forget that it was this useless Karimo. Please, what I'm saying, I forgot to say, I want to make a disclaimer for this host. Nobody should come for the host because of what I'm saying. If you want to come for anybody, come for me. What I'm saying is what me, Vengeance, is saying. It's not host opinion or any of the panelists' opinion, please. So if you want to drag me, drag me and come for me. Do you understand? This is only my representation. Yes, I will continue. Don't forget, it was this same Karimo that said, ẹ fi òkú wọn sílẹ̀ fún wọn tó wá fẹ́ lọ sún jẹ, kó lọ sún jẹ, pé kó lọ sun Mohbad jẹ, pé kò sí nǹkan tó fẹ́, pé tó wá fẹ́ lọ sun Mohbad jẹ, pé kó lọ sun Mohbad jẹ, olórí burúkú ni gbogbo wọn, kìnnìkan kìnnìkan kìnnìkan. How could on God's heart could someone that claimed she was not well briefed will go deep deep as an ocean to get involved to this level about trying to cover up for how Mohbad died and why Mohbad will not get justice? It is gone beyond this level now. Come on, let's be realistic. Let's be realistic. Oh, Karimo was too deep for her to tell us now and say, I was not brief, I was deceived, I was whatever. And she was coming, talking charismatically, as if she was talking to her puppet, as if she was talking to morons. When she first came yesterday, you hear all the drama she displayed now, saying that, hey, take everybody down. I mean, I was not here to talk to anybody. I was here to talk to this, this, and this. Every other person should go down. Imagine what audacity. To me, I believe it was a total waste of time that people are trying to get truth for Karimo. That's my opinion. I'm not saying I'm totally right. Oh, I'm not saying I'm totally right. Eh? I'm not saying I'm totally right. Karimo and Wunmi, they are two sides of the same coin. The same maternal blood flows through their vein.
Yes, they have it.
And that maternal blood is poison.
It's from their mother.
It is frank wickedness. It is frank wickedness. And I keep on saying it. A lion's meal will remain a meat, an animal, and will never eat grass. No truth can come out from Karimo. I may be wrong, go. They may put me wrong tomorrow. But as it stands, without deep Karimo is, no truth can come out from Karimo.
Yeah,
If Karimo know she wants to tell her truth, first, let her debunk all the lies she has come to social say. Let her go back to Daddy Freeze and say all the lies and debunk it and say, please, I was under duress. I did not mean everything I said. I was a bloody liar then. I was just lying. Let her go back and say it. Let her give Baba Mohbad genuine apology. You do know what again? They were telling her what to do rightly yesterday, and she was even still arguing with them. Say, no, no, I know, I did not apologize to Baba Mohbad because I was lying. No, kirika, kirika. Imagine what audacity, what audacity. Yes, vengeance, let's be very patient. I never said I'm not going to be patient. I'm just sharing my opinion. Do you understand? Yeah. We can be patient from now to whatever. I'm not saying people should not be patient, but this is my opinion. Do you understand?
We are just looking for a solution where there's no solution, giving Karimo a platform and thinking that anything good will come for Karimo. Do you know that when Karimo was celebrating her son's birthday, Konibaje went to her inbox and was cursing her? Karimo came out and said, "Please, one Konibaje, one Konibaje." If he came to my, anytime he comes to my DM to abuse me, I know what I can say with my mouth that will spoil the life of Wunmi. He said, if I open my mouth to talk, ayé Wunmi gan máa bàjẹ́. Do you know the implication of that statement? Do you know the implication of that statement? If anybody listens to that statement and you are not reading any meaning to it, then I don't know what evidence do we have, do we need to know that Karimo is as deep as Wunmi is.
My brother, my brother, you know what she claimed? Sarah Bilza, you know what she claimed? She said so. Wípé nǹkan tóun mean ni wípé nǹkan tóun bá Nàìjíríà kọ. Nǹkan tó ń try láti sọ ni wípé bóyá ọmọ tó bí and all that, nǹkan tó hide fún school tóun ní kó lọ, kíní kan gbogbo ẹ̀ ló ti sọ fún wa now.
Ah, ah, ah. Ṣé bó ti sọ ẹ tẹ́lẹ̀ kó tó ní kó tó máa ń pọ̀ ẹni o?
Gbogbo ẹ̀ ló ti sọ jáde. So what else again? She said it yesterday now.
Tóyìn, God bless you. Ó ti sọ ọgbọ̀n ẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà kó tó máa ní kó tó bá pọ̀ ẹni o. Irọ́ ló pa.
Ó fẹ́ máa ó refer sí lánàá pé nǹkan tóun bóyá nǹkan tóun try láti sọ lánàá mo rò pé mo ti lanu sọ̀nà ìwọ wá.
Irọ́ ló ń pa. That lady was a bloody liar. If somebody think Karimo is better than Wunmi, it's a lie.
No, it's one by one. Please mute for now.
If anybody think Karimo is better than Wunmi, it's a lie now. It's just a lie. It's as wicked as Wunmi now. Karimo gbé fún ara ẹ̀ gan, òun gan ti pa bàbá now. Ó ti pa bàbá sáyè. Wunmi pa Mohbad. Karimo náà pa, ó fẹ́ pa bàbá. And now you are not telling me they are different. Oh, okay. Ìkan is a lesser evil. There's no lesser evil between Karimo and Wunmi. It's my opinion. There's no lesser evil. A lot of havoc ni Karimo ti ṣe. A lot of havoc. A lot of havoc. I don't see anything coming from Karimo. We can decide to add Karimo to our host. Add it to the justice of Mohbad. You can give her a platform for justice for Mohbad. Me, I will not be against that. But it's my opinion that we are just wasting our time. She can prove me wrong tomorrow. If Karimo wants to say the truth, let her go and say the truth on her platform. She has a platform. If she wants to say the truth, those that are still getting in touch with her, you can call them, they can record her, her voice will be recorded. And then they can come and play the voice, the recorded voice with the truth for all Karimo is doing. Yes, so Omo Oluwabunmi, you are right. He's trying to exonerate herself from that. And she's gone too deep. She cannot be exonerated because she's very guilty. So all these abiyamọ that they are doing for her, well, I'm not against those people doing that too. It's their own personal right.
Na real abiyamọ.
So they can continue to do the abiyamọ. But me, I'm putting myself in Baba Mohbad's shoe. What happened to Baba Mohbad will never happen to me in Jesus' name. But I was seeing myself as if, let's assume I was Baba Mohbad, and everybody that is speaking to should also put herself or himself into Baba Mohbad's shoe. Ká ní pé Mohbad jẹ́ gẹ́gẹ́ bí ọmọ anybody tó wá kí wá ṣẹlẹ̀ sí ẹjọ́, ṣé bẹ́ẹ̀ tí máa fi ọwọ́ gba bẹ́ẹ̀ tí máa sọ pé Karimo pé kó máa bọ̀ lélẹ̀ pé à òun ló máa sọ pẹ̀lú nǹkan tó dẹ̀ tún ti ṣe fún yín. Ẹ máa sọ pé okay, yeah, Karimo, come back now, please. None of us is Jesus Christ o. None of us is Jesus Christ. None of us is Jesus Christ. We have blood running through our veins. So nobody should come and be proven holier than thou. Ẹ̀dọ́ pé kò sí kì í ṣe àwọn ẹlòmíì ní bàbá Mohbad òun ló fà tó fi ń ṣe ọ̀rẹ́ yìí ní gẹ̀gẹ́sẹ̀ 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 gẹ̀gẹ́sẹ̀. I mean, I'm not for that shit. Somebody said, "Vengeance, you are too aggressive." I said, yes, I love my aggressiveness because I don't give a shit for things like this. No, there's no way I can accommodate Karimo. I will not. If she's on a platform henceforth now, me, I will not even be on the comment section. Anytime, anywhere I see Karimo, anywhere, talking, I will not even be on the comment section. Let alone I will be listening to her. I'm not saying those that will bring her up when they are anti-justice. So I'm not saying that too. I'm just saying me personally, I will not have anything whatsoever to do with anything that Karimo is saying. Karimo was telling us pé justice tó ń wá ti kọjá. That is justice àwọn Naira Marley bó ṣe máa gba royalty òun justice tó ń wá.
It's a justice nǹkan tó pa Mohbad, and all of us were there thinking that something good will come out from Karimo. Ah, oh God, I shake my head.
Ẹ̀gbọ́n tó tún pẹ̀lú mọ́ ni ó ní àwọn tó bully ẹ̀ wípé kábí òun ti mọ̀ ni. À ń sọ̀rọ̀ pé èèyàn kú sínú ilé, olóṣì ara ẹ̀ sọ̀rọ̀ ẹni tó bully ẹ̀ ń ta. Ṣé bully àtìgbà wo? À ń sọ̀rọ̀ inú ilé wípé ọmọ kú sínú ilé, ò sọ̀rọ̀ pé inú ilé tó kú sí.
Karimo is just wicked me. It's wickedness now. It was not by mistake. It's just wickedness.
So now ẹ máa gbọ́, Mohbad fún Tuesday yẹn, wọ́n ti asáré ẹ̀ bá mẹ́ Tuesday, àbí Tuesday kan ní bàbá lọ́bẹ̀ ni.
Ẹ wọ́n ti ya ẹ̀ bá mi Tuesday, wọ́n ti ránṣọ fún.
Wọ́n ti asáré ẹ̀ bá mẹ́ Tuesday.
Wọ́n ti ránṣọ fún.
Òun kan ti parọ́, Monday gangan ló pèsè ẹ̀. Kàrímọ́, ó máa má dìní.
No, you don't know what she's doing. Òun náà ó ń sílẹ̀ ọ̀rọ̀ láti sọ ni. Because ó mọ̀ pé
Ó sọ lẹ́yọ kọ̀ọ̀kan, gbogbo ẹ̀ náà là ń pick point, gbogbo ẹ̀ náà là ń ṣá sí recording, à ń pick point ẹ̀ pé ok.
Ẹ̀pọ̀n ẹ̀ ó wà lọ́wọ́ àwọn Wùmí.
Kí lè sọ yìí?
Ó wà lọ́wọ́ Wùmí. Àwọn Wùmí.
Nítorí ẹ̀ ló ṣe dákẹ́, that was why she kept the president presidential, how are you, sir?
Ah, Ó yí wọn sí gbogbo. Wọ́n yí lébè, ó yí wọn sí gbogbo. Somebody say we might have actually came out to let her speak.
Wọ́n ti ṣe kankan threatening ẹ̀, òun náà ti ṣe kankan, ó ṣe kankan nù justice yìí.
It's a lie.
Wọ́n ti threatening ẹ̀ bí tó bá sọ̀rọ̀.
You cannot get it. Ah, I told you now.
She's somebody, but Avengers, she's somebody that wants to talk. She wants to talk. But wọ́n bíire torí pé òun náà ó ti ṣe nǹkan kan. Torí ẹ̀ ni mo yẹ agree pẹ̀lú yín pé gbogbo wọn náà lè ṣù.
Wọ́n ti sọ fún un. Wọ́n sọ fún sẹ́ẹ̀ pé tí wọ́n ló ń send ògùn sí bọ̀bọ̀ yìí. Mo dẹ̀ gbọ́ wọ́n ní kó drug ló pa á. Pé say it and we will drag you. We will pull you down. Ah ah. Ẹ jọ̀ọ́ now, let us be using our brains now.
So, Quick life.
We are for justice for Mohbad. But Let's stop looking into the wrong direction.
Tani next?
Please, that is it. Oh. It's just my opinion. God bless you all.
Thank you, sir.
Oh. Thank you, Tony Gbogbo, for giving me the
Please, quick one, sweet life, 2 minutes, please, so that people can talk.
Ẹ káàárọ̀, Mohbad, ẹ kú ètò, ẹ kú ètò, ẹ kú ètò sà. Ṣé a rí kó sọ̀rọ̀ ẹ̀ kó bèrè question lọ́wọ́ yín pé ṣe máa kọ̀ bàjẹ́ mo like ní Stephen nìyẹn, right? So tó bá ní èèyàn kú nínú Islamic bó ṣe sọ tẹ́ ẹ̀ bá gbọ́ wà fún dáadáa, wọ́n téèyàn bá kú, téèyàn bá lọ síbẹ̀, ọ̀ téèyàn bá kú tó bá ń sin òkú, àwọn tó máa ń gbẹ́ kòtò tó máa ń support àwọn òkú yẹn, wọ́n ń ṣe torí ọjọ́ tó máa àwọn náà, because èèyàn kan náà ló máa sin àwọn náà. Ok, lẹ́yìn ìyẹn náà dẹ̀ tún lọ́nà tó máa lọ kí olókùn pé ẹpẹ̀lẹ́ àná, ẹpẹ̀lẹ́ ẹ family tó kú àbí family wọn tó kú, Ọlọ́run kò ní jẹ́ kò ní káyọ̀ kankan ní family wa kan náà. So fún látàrí pé torí pé tí ó bá ṣẹlẹ̀ sẹ́yìn ọ̀nà ọmọ wa kí èèyàn, wọ́n ṣe máa sọ pé kí èèyàn lọ bẹ̀ tó tọ́ súnà dáadáa everybody mọ́. Mohbad kú, Mohbad star ni Mohbad ní Nàìjíríà náà. Kò sáwọn celebrity kankan àti afọbajẹ yìí náà, sáwọn náà délé Mohbad lọ kí bàbá Mohbad pé kí wọ́n pẹ̀ ọmọ yìí tó kù. Gbogbo àwọn musician, gbogbo wọn silent, kò sí ìtọ́jú fún bàbá Mohbad. Gbogbo wàhálà ilẹ̀ àti gbogbo àwọn tó bá yẹ kó ṣe ẹ̀tọ́, tó yẹ kó ṣe ẹ̀tọ́, gbogbo wọn yọ kúlẹ̀ ẹ̀kọ̀kan ni tó fi mọ́ gbogbo àwọn tó mọ̀ pa ikú Mohbad yìí àti tó gbogbo náà musician kan mọ ikú tó pa Mohbad tó lè bọ́ta kan sọ̀rọ̀, gbogbo wọn ṣe mọ yọ kúlẹ̀ ẹ̀kọ̀kan nìyẹn pẹ̀lú ògbó Ọlọ́run. So now afọbajẹ, ṣé ńgbà tí Mohbad kú níjọ́ wo, ṣé ẹ mọ̀ pa afọbajẹ náà máa kú? Ó dá ká gbélé ayé wa ṣe nǹkan rẹ̀. Ó kan afọbajẹ náà nìyẹn, kí gbogbo ìdílé afọbajẹ kan pẹ̀lẹ́ o. Bàbá wa sì rántí Mohbad lọ́wọ́. Mohbad ní family tiwa táwọn ṣe wọn lọ́wọ́ báyìí. Mohbad ní làwọn mi fi pé bí a kò ní èèyàn, ó ní àwọn èèyàn. Àwa sì ń dáwò tí Mohbad lọ́wọ́ kí afọbajẹ náà, kí àwọn family àwọn afọbajẹ náà wọ́n kí wa fún Mohbad. So kí àwọn náà pẹ̀lẹ́ ti afọbajẹ, ọjọ́ jìnnà síra wọn. And then lórí ọ̀rọ̀ ti Kàrímọ́ ni mo fẹ́ sọ̀rọ̀ ṣáájú kan lórí ọ̀rọ̀ ti Kàrímọ́. Ànígbà tí ọ̀rọ̀ yẹn ti lọ ní ọ̀la kí n tó wá sí ọ̀la, so mo dẹ̀ wá sí ọ̀la, mo rí Kàrímọ́, but mo try àti join platform rẹ̀. Èmi fẹ́ béèrè àwọn question kan lọ́wọ́ ẹ̀, but wọn ò gbé mi gbogbo òkè níta, mo ní kó lọ sùn. So nǹkan tó fẹ́ sọ bẹ́ẹ̀ ni pé èmi believe pé okú ẹ̀rí ọkàn ló ń jẹ́ Kàrímọ́. Ẹ̀rí ọkàn ó ń dà á láàmú gidi gan, because he know a lot nípa ikú tó pa Mohbad. Àmì kejì lẹ́yìn olóòtú wo ọjọ́ ọ̀la pé torí pé òun náà bí ọmọkùnrin, torí tí o bá ṣe sọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad sẹ́, gbogbo àwọn tó mọ̀ nípa ikú Mohbad sẹ́, nínú gbogbo family àwọn Wùmí, ọmọ tó àwọn náà bá bí, nǹkan tó Wùmí ṣe fún Mohbad, wọ́n ṣe fún ọmọ tí wọ́n náà pẹ̀lú ògbọ́n náà àfitọ́ náà bá wà lẹ́yìn alákòóso ìlú. So èmi ní pé Kàrímọ́ try àti ṣe torí fúnṣọ àwọn tiẹ̀ náà, because nínú àwọn tó padà sọ lánàá, ó ní ẹ àwọn èèyàn máa ń bú òun kan bìlífù kíní kan kìnìkan pé òun máa ń sunkún, òun máa ń ṣe kíní kan dípò tẹ̀ tí ó ti sọ is like over depression lánàá.
But nǹkan tẹ́mi lè pẹ̀lú pé kéèyàn mọ́ bẹ̀rù yẹn kan lẹ́yìn kéèyàn bẹ̀rù Ọlọ́run. Tó yẹ kí wọ́n jọ múlẹ̀ ní ìgbà míì múlẹ̀ wọ́n ló òun ló ṣiṣẹ́ mọ́ Nàìjíríà mọ́, òun ló ṣiṣẹ́ nù gbogbo nǹkan tó ń bìlì fún mi kan. Kó òun nǹkan tó bá mọ̀ kó sọ síta kò ní kú, àwọn máa jókòó àdúrà fún kò ní kú. Nígbà tó fi mú bàbá ẹ̀wù mi lọ sí Ìjẹ̀bú lọ ṣògùn yẹn lọ ní olóògùn tó fi mú lọ sí kìnìún kó sọ̀kọ́ tó bá mọ̀ nípa gbogbo ìwádìí pé ìwọ̀nba tí Wùmí sọ fún mi lélẹ́yìí kó sọ àwọn máa jókòó àdúrà fún kò ní ṣe kankan, kò sí nǹkan tó máa ṣe. So mo dúró báyìí nù.
Thank you. Jester, go ahead, please. 2 minutes, please. Are you there, Jester? CEO.
Yes, I'm here. Good morning, ma.
Okay, go ahead. 2 minutes, please.
Good morning.
Go ahead.
Yeah, good morning, everyone. I just want to say that I don't know why Karimo is coming out now. I think even before now, she has also come out like this. Anytime they are coming, they are talking about Karimo will come out. Anytime she notices that people are start talking about the nurse or dragging the nurse, she will come out and want to say she want to say the truth that she has lied about Baba and so on and so forth. I don't know why. Me personally, it is my own opinion. I still have the feeling that the nurse is no other person than Karimo. I don't know why I keep having that strong feeling that Karimo was the nurse. Because anytime they start talking about the nurse or dragging the nurse, she will come out and say one or two things. So when Mohbad died, she went to Daddy Freeze and said a lot of things that made everybody around the world dragging Baba until the truth came out. So if she's saying she wants to say the truth about Baba, she should also go back to Daddy Freeze and go and say what exactly happened and say all what she said the other time. They were all lies about Baba. So that's just what I want to say. Thank you.
Yeah, thank you so much. CEO, are you there?
Yes, I'm here. Good morning, everybody.
All right.
Can you guys hear me? Thank you. Thank you for giving me the opportunity to speak. Yesterday, I sent request. I wanted to say one or two things, you understand? Because when I saw her talking, and there was no time. My own is that we should not blame Auntie Kofi for yesterday. By when Karimo said she should drop everybody.
Sorry, sorry, sorry.
What?
We are not blaming her.
No, no, no. You don't understand what I want to say, ma. No, I'm just saying it generally because why we are trying to excuse truth from her, you understand? Ahem. So it's not that she's bigger than us that she said drop everybody and she wants to speak alone. She wants to speak to only two people, you understand? So those people were trying to see if she can speak, you understand? That's why they gave her the opportunity. Like maybe in the prison now, you will see the way some police treat some criminals or suspects, you understand? So they will treat them nicely so that they can be free to speak their mind and every other thing. But unfortunately, it was not like that. Okay, she was all the thing she was saying yesterday. She was just lying about many of them, you understand? There was a place I wanted to speak about where when somebody asked her, why did you take your sister to the embassy if she's innocent? So she said she had been doing the visa before. Okay, what about you now said, she now said for the baby, if it was in Europe or in America, they gave birth to that baby, and the way they are bullying the baby, that is, the visa would have been easy, you understand? Okay, you that said it's not because of the situation that you are taking your sister to America, but you said because the people were bullying the baby, that's why you wanted to take them away. You understand? Okay, yesterday now, she's saying another thing. But the other day she was insulting her sister. She was saying the truth. Why she carried her sister to the embassy, why she wants to go and look for a family visa for her. She even dropped her
Her own passport with her children's own so that the visa will be quick and every other thing. Okay, that one roll away. There's another place where she did not say the truth. When somebody asked her, "Why did you take your sister to go and meet Lawyer Falana?" Okay, she was saying that she has rights, she's the Olori Ebi in their side. What about the everyday eating three, four times inside the car? If your sister was innocent, why will you people be eating, brushing, bathing inside the car every blessed day? Going to Ijebu Igbo, Ijebu Ode, Ijebu Kinikon every day if your sister was innocent. Another place again where we did not touch, when she said she took her sister to Sango, whether it's Sango down or something like that, that she have to buy 30,000 naira fuel for her cousin to come and carry her sister. And nobody even know if Wunmi has hand, if she's innocent, nothing like that. All we just heard that they have buy the nigga. They should come and take their trophy. Okay, why taking your sister away? Why calling your cousin to come and help you rescue a woman who just lost her husband? Everybody was suspecting then Naira Marley, Sam Larry. So she's just lying about all this stuff, you understand? It's so painful. I know one day, one day she will speak the truth, you understand? For me, if we can be aligned, Mommy Joke was asking, who is that lady that was short knicker that people were raising champion hand up? She said is their mother's younger sister. But everybody was thinking ever since then that is Wunmi. But it was yesterday that we now found out that it's her mother younger of a thing.
Testify. Good. But ká wá gbé wá sórí platform kó wá máa wá sọ́dọ̀ bàbá àbí what does she want to come and say? Something that is not admissible in the court of law. How is he going to help us? Okay, you see, it is Sam Larry, the one that
Sorry to interject you. Do you even know that Daosa that posted something on his Twitter handle Later came back to say he wasn't the one that wrote those things?
I wonder.
Imagine.
I wonder. I wonder.
And then what is written is more tenable than what he said. And he even come back to say no, that they hijack, they hack his account.
I wonder.
So what else are we looking for?
I wonder. I wonder. So we want to be wasting our time. We have a family sitting on DNA today. Tomorrow is Corona court, and some of us want to be giving audience. Come to my platform. Come and be of what advantage? God punish the devil. Of what benefit is it to us? Kọ́lá ń pọ́n jẹ̀bẹ̀ lákìsà fún. Ah, and we are doing like we are doing as though we are ọmọ ìjọba tó ń jọbẹ̀ sáyà. For the past 11 months, we've been doing work. Somebody came and I want to now be saying all the works that we've been doing for the past 10 months, they are of no value until somebody comes out. What is she coming to come and tell us, for crying out loud? Okay, if they sell Karimo to us now, they send her. So if they sell Karimo to us and we accept Karimo, the next thing they are going to sell to us now is Iya Mohbad. The next thing they will sell to us, if you the next thing they will sell to us, if you believe it or not, it's going to be Wunmi. Let's give her listening ears now. Ọmọ wa náà ni, let's give her listening ears. That is the thing. That is the thing. We have to be watchful. We have to be watchful. That's how some people came into our midst some couple of months ago. They started shouting up and down. Where are they today? Kájà fáwọn wọn. They want to come and sell to us. And we are already opening our hands. We are already opening our hands. Because one thing, they already know. With time, they will buy. They will sell, when they sell themselves to us, we will buy them. With time. Because sometimes we can be mildly divided. They know that we can be mildly divided. So very soon now, they will say, leave Karimo now. Shebi Karimo is human being. This and that. After they sell Karimo to us, okay, no problem. Karimo, okay, she was not there. Then they will bring Iya Mohbad. Leave Iya Mohbad. So you know Iya Mohbad is the one that gave birth. Iya Mohbad was not there. Is what is it? Wunmi is just a 24-year girl. Let us listen to her. Ọmọdé ò ní mẹ́kọ́ jẹ kó má rà lọ́wọ́. Wunmi, the case is gone. 9 months, 10 months of analysis, 10 months of crying, 10 months of sleepless nights is gone. But the major question is, all those things that you all are expecting from, are those things admissible in the court of law? Even the petition Mohbad wrote to today, we are still fighting for it, for them to àwọn máa jókòó sórí TikTok. Mi wà ní máa sọ̀rọ̀ ńlá píúpíú. Màá máa fún Karimo ní audience. The petition that Mohbad wrote, we are still fighting that they should treat it, they should treat it till today. They are still moving us up and down, up and down, up and down. Yesterday, when Mommy Comfy ended the live, she went on her live, she started talking about maybe, I think, relationship or something to show you that they can waste time by giving her audience. She started talking about relationship. Hey, how can you manage it? Maybe in her food she did talk about. Because I wasn't even ready to listen to whatever it is she was saying.
Over cash kò sí ni.
Yeah. Ah, you close to over 1,000, over 10,000 people, over how many thousands people supporting justice for Mohbad. We will now allow, okay, she caused damage on Daddy Freeze's life. As if the damage was not enough. Now she's coming to cause another damage again on our own platform.
That is it.
Kájà fa mú ẹ kájà God dem kẹ láyé.
Let me mute my mic. Good morning, everybody. Mr. Gregory, Ikelomo, Ezo Flakes, CEO, Jetas, Sweet Life, Mr. Vengeance, and to my first lady, Lady Toyin Peperipe. Good morning.
Good morning. Good morning. Lady Toyin, can I go ahead? Thank you. Lady Toyin, can I go ahead? She's not there.
Go ahead, please.
Okay, thank you.
Go ahead, please.
Okay, thank you. Good morning, everybody. Good morning, Lady Toyin, for giving me the
Yes, please go ahead. Go ahead.
Thank you, sis. Good morning. Good morning, everybody. First of all, my brother, the Ish Talk, yesterday you vexed, so I've never seen you like that. And you were in the right direction. You had to get angry. Everybody, all of us were angry at some point in time. I'm happy you're calm. And this justice thing, you have said a whole lot about the fact that we have done a lot of analysis. We have been on this case since September. And nobody is just going to walk in and try to make us feel like if you guys want the truth, you have to listen. It's the truth that you are coming to tell us. You came to tell us lies. And we're not going to buy your lies. So I really not blame the people that engaged her yesterday. Though I was a bit confused when Lagata was engaging her. I won't lie to you. But I think that has been handled already. So for me, Karimo is not at peace. No peace for the wicked. And she's really feeling guilty. And I think that she came at a time that she wants to cause distraction, because during at this time in Justice for Mohbad, we were discussing about the nurse, because that's the next thing, that's the next big thing that is happening. We need the nurse to come out and speak. And we know that the nurse is definitely an accomplice from all the analysis we've done. So she needs to come out and speak. But she was defending, she was trying to cause a kind of distraction. But one thing I can tell you is that Karimo coming yesterday was also a blessing in disguise. Let's not throw anything away completely, because we are in an investigative mood, and we need to look at everything. You know, sometimes there are so many unsaid words, but we can figure them out. Her body language, the unspoken words. Sometimes, she spoke in codes that we didn't quite pick because some of us were so angry. She said, arrest everybody in that house before, during, and after the death. She already pointed us to the fact that something happened in that house. And like she said all our analysis are already in the right direction. So she came to validate our analysis, which is fine. I mean, at least she gave us the hint that, look, we're not on the wrong path. We are saying the right things. And that if we focus on the right things, we will continue, we'll get to the point where we're going. So really and truly, I think we need to allow her speak so that we can hear those silent things that she's saying to us that we're not really listening. Because when Karimo is ranting, we need to actively listen. There is a difference between passive listening and active listening. When you are listening actively, you will pick out the real, serious points. She said the DNA, when they asked her about DNA, she said, Eni abalaba ni baba. That's Baba ni baba nje, Eni abala. She has already said it, that Baba has a right to ask for DNA. And so nobody, and that's what we have been saying too. And that's her position. This is the same person that came out initially. She even said she will sue somebody for 300 million if they did not stop talking about DNA. She was the same person that was harassing Baba. That was his right. He doesn't have a right to ask about anything. But she said something. She said she also has children, and that nobody is, that her own children, her husband is not asking for DNA because her children are confirmed. That's a statement. What does she mean by my own children are confirmed? This is a girl that said she was called, that her sister was pregnant, and then the following week she was called that her sister had delivered. That also speaks volumes. Why were they hiding everything from her? Because they know that she will speak out. I don't believe that she has the full story.
I know she knows that something terribly went wrong. They may not have carried her along in depth. And that's my own opinion. But she's definitely an accomplice because she knows that they did something wrong and she was trying to help them cover it. She may not have the true position. She may not have all the story, you know? Then another thing that I also feel that may have happened there, she said something about the broken neck that did not feature in the autopsy. You know, Dr. Olunloyo has said something about that broken neck, that there was a laceration, and that's why his neck was broken into that direction. And that she was looking out for it in the autopsy, but it was not did not say anything about that broken neck. You know, in the autopsy they said and his neck was bent, his legs were bent. They didn't say broken, but she said broken. So, I mean, this girl is, she just came to confirm some things in court, as far as I'm concerned.
Sorry.
I may be wrong.
It's a Please.
Yes, ma'am. Yes, sir.
Yeah, sorry, I'm not supposed to interject, but I just want to ask you one question.
Okay, go on.
And the question is, do you think Karimo will testify in the court, in the criminal court, against her sister?
Well, the way she's acting now, she might not want to testify in court.
So, of what advantage is everything we want to hear or if she wants to say to us, if she cannot testify in the court of law against her sister, number one. Number two, if she can deny everything she said before on TikTok platform, how sure are we that anything she's gonna say, she can't deny them in the next one month?
Well, she's like the English weather. She can change. She can decide. No, she can change at any time. What I'm saying is that, look, the way that girl is, there's this saying that hell hath no fury like a woman scorned. She's a woman that is angry. She's a woman that feels used and dumped. She's a woman that feels like she's ready to go the whole length to destroy everything. Because if a woman can come out, she only has one sister. If she can come out and say that, look, I don't have a sibling. I don't want to have anything to do with my sister. And she's denying everything in the full glare of the whole world. She can do and undo. And do you know that immediately she left that life yesterday, she went to her own life and she was telling people that, look, all she's focused on is how to reach Baba. That she wants to beg him on video call, she'll be on her knees and she will not stand up until Baba tells her to stand up. That's the one that is bothering her. See, she knows the damage that she caused Baba Aloba. And she knows that that damage she caused is haunting her. She's not at peace. She's just fine. She's looking for her own peace. So she's not looking for anything for anybody. She's looking for her own peace. Because you see, even when she was being questioned, she kept saying that, look, I came to clear myself about the Baba angle. And when they were even asking her more questions, you see that she really doesn't have any reason to be on Baba and try to malign his character the way she did.
Okay.
What did Baba say to you? She said, Iyalolade said something. Did Baba say?
Has anybody seen those anti-justice talking about what happened here?
What happened?
Mr. President, has anybody here seen the anti-justice, those people on TikTok, those anti-justice on TikTok? Have you seen them talking about what happened yesterday?
No.
Okay, I give you a clip. Go and check around that.
Okay.
Nobody has seen them talking about what happened yesterday. And okay.
The only no. See what happened yesterday with Karimo, to them, they were abusing her on Osha's platform because I landed there somewhat on another, and they were really cursing her and making fun of her that hey, now she has been disgraced. She thought she was coming to help us. Now we have disgraced her, because by the time everyone started cursing her out, they were also cursing her on their own side. They were not supporting her. The other people were having fun. They didn't even want to discuss it. That's Temi's platform. But on Osha's platform, where they were the live, they were cursing her. That one, I saw that one, but I didn't see what they were saying on Temi's platform or MFM platform. I don't know what they were saying there. But what I'm saying is that I'm not defending this girl because I know that she came out to lie. She came to distract. She knows that we have the family court today. She can never convince me that she didn't know that there is a family court today.
She can never convince me that she's not aware that the coroner is tomorrow. But every time something is coming up, she comes out to try to distract. But even in her distraction, that's what I'm saying, even in her distraction, she brought out some cogent points that I feel that even though I don't expect her to come out and say I'm guilty or I know exactly what killed Mohbad. She won't say that because that would mean that she's actually pleading guilty online. She won't do that. But she's saying that, look, she herself has been deceived. If she's telling us that she has been deceived, it means that we are right to say that Wunmi has not told us what killed Mohbad. We are saying that all that story about the nurse came to inject him, even the time that she said she called and that she found out that Mohbad had died, and the time that she called, that she was talking about when they said Mohbad was sleeping on Tuesday, which is a lie because it was Monday she said before. She said she called around 9 a.m. in America, and that was like 2, 3 p.m. in Nigeria. And nobody told her that Mohbad was sick. Nobody, they only told her that Mohbad was sleeping, which is a lie. That was after they said the nurse had arrived. So who did the nurse go to treat? You know, every time the nurse comes up, she's angry, she's apprehensive, she's restive, she's just confused. She wants to come out and speak because she's thinking that something will be discovered that will bring her down. So really, she's looking for how to remove herself from the case. That's what I see in her jumping out every time. Mohbad is haunting her, and she will eventually talk. Do I see that girl? She's going to speak very soon. Even if she doesn't speak on any other person's platform, she's going to give more details on her own platform because everybody was saying, go to your platform, go to. She did. I didn't stay there because, I mean, then later I heard she came to Madam Jokem's platform. I was there, but I left for a bit. So I think it was when I wasn't there that she came and she spoke again. But the first time she came to Madam Jokem's platform, I was there. And they told her the truth. The same thing Madam Jokem told her tonight is what she told her that same time that, look, you have caused a lot of damage. You destroyed this case yourself. You are the one that came up with all this evil narrative. It was said to her directly. And she wasn't really happy that day she left, but she was advised, go back to Daddy Freeze and go and undo what you did. If you're not going to go to that kind of big platform where you went to spread that bad news, then you're not ready to really make things right. And you need to apologize. Kánú ti pa bàbá yẹn nígbà tó wá ń jọ yẹn tó sọ pé bàbá ló ní kó you beg baba for 3 hours. Beg which baba? And now you're coming out to say Baba didn't say a word. Baba didn't say a word to you, but you kept claiming you spoke to Baba. You begged him. People should help you ask, what did Mohbad do to his father? That the father hated him so much. You said so many things as if you actually had a conversation with this man, but you didn't. So she needs to go back to where she caused this havoc and go and right her wrongs. If she's not going to do that, then she's not really ready to speak. But me, I know that it's Mohbad that is pushing her. According to her timing, her call came after Mohbad had died. They all knew that Mohbad died on Monday. She came to Nigeria maybe on the day Mohbad was buried or the next day. If you're coming to Nigeria from anywhere that has a time zone of at least 6 hours, it will take you 2 days. It means that she left America on maybe on the 12th.
She left America on Tuesday. If not, maybe she's in Nigeria, but she's not in Nigeria. That means it was on Monday.
She even in Nigeria.
Is America flight 2 hours, 3 hours? Is it not more than 12 hours? So what she's saying?
So if she maybe she left on Monday because this, there's this thing that me, I believe that Mohbad died on Monday. I believe that Mohbad died on Monday, and immediately he died, they set out, and so they were already in Nigeria.
I believe, sis, me, I believe Iya Mohbad's words on that. She said it twice.
Yes, Mohbad died on Monday.
That wasn't a mistake.
And then, when they asked Karimo, how did she know that Mohbad had died? She said it wasn't even me that told her, it was somebody else that told her. Who told her? It will still be the same Iyatunde now, the same Iyatunde that she said she gave the phone to, that gave the phone to Baba to speak to her. So really, her story is pointing us in the direction that, look, Mohbad died on Monday. Mohbad, what did the nurse go to treat? She even gave us hints about the nurse because for me, She's already told me that the nurse didn't go to treat a living Mohbad. The nurse went to go and treat a dead Mohbad. What did he go to do? What did she go to do there? The nurse needs to come out and come and speak. What did she go to do there? And then, I said it on Madam Jokem's platform. I had sent somebody in Nigeria to help me check the distance between Royal Pine Estate and Kuramed Hospital. Do you know that it's a 1 minute drive from Royal Pine Estate to Kuramed Hospital? On a Monday, or be on a Tuesday, when people were at work, that road was free. 1 minute is a 350-meter distance. If you are standing in front of Royal Pine Estate gate, you will be seeing Kuramed Hospital signboard. You will be seeing the hospital ahead of you. When did they remove Mohbad from the car? When did they put him on Okada? All the people walking around the place, the Okadas moving up and down, because actually, Okada.